Those people that close to Baba Mohbad.
Ẹ jẹ́ ká accept one fact.
Wọ́n dẹ̀ rí bí ṣiṣẹ́ yẹn.
Ẹ jẹ́ ká accept one fact. I lack accountability. We will always put the blame on someone else and not look at our own and say, "You fuck up," and let's move on from it.
Alhamdulillahi Rabbil Alamin. Ah, okay. Your own point of view is different from mine. But as far as I'm concerned, kò sí nǹkan tí bàbá fẹ́ ṣe
The only saving grace to this case is come for the police. Period. Má bẹ̀rù wọn. Don't lobby for them. Come for them.
How do you want to come for them, please?
Get a good lawyer And sue their fucking ass.
If you can say. Oh, I know, I know. You said we agree that Maxwell is very good, right? Okay. We all agree that Maxwell is very good. If I may ask, Sister Yetunde, are you still here? She's not here again. Sele?
À ń gbọ́ yín, we can hear you clearly.
This Maxwell, we are talking about Nigeria. Afẹni tí ò bá mọ Nigeria ló máa ń fi Nigeria ṣeré, Àdùkẹ́. This Maxwell we are talking about, from what I heard, is part of Kanu lawyer, right? Mi mọ̀ bóyá anybody lè.
Yes, no, yes. Yes.
Àdùkẹ́, ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì, Nigeria government fẹ́ ṣe nǹkan tó wù wọ́n lórí Kanu, ṣé wọ́n sí bí Maxwell ṣe strong tó, báwọn lọ́ọ̀yà tó wà involve ṣe strong tó, wọ́n ṣe nǹkan tó wù wọ́n fún Kanu now. Even Kanu personally, ó demand fún nǹkan kan lọ́dọ̀ judges ní ọjọ́ yẹn. Ṣé ó ṣe fún ni? Kò ṣe fún. There's nothing you can do when we are talking about Nigeria.
Ṣe mọ̀ wípé a lè fi nǹkan tó ṣe fún Kánú, Kánú ń bàjọba jà ní eléyìí, wọ́n pa èèyàn ni.
Àdùkẹ́, gbogbo ẹ̀ náà, government ló involve. Ikọ̀ tó bá fẹ́ ṣe, tó bá wù wọ́n ló máa ṣe. You can't force them to do anything. And this autopsy and toxicology later la pa àmọ́ pé gọ́ọ̀mẹ̀ntì ò lè ẹ̀fà tí ọmọ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn náà. Kí ni result àwọn family, àwọn parents ẹ̀ tó padà lọ sí tiwọn, kí náà padà rí? Lagos State government, they are very wicked. They do things in their own ways. You can't force them to do things. Gbogbo wa la mọ̀ pé case Mohbad yìí, tó bá fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, kò ní kò tiẹ̀ ìkan tí ò lè take wọn ní a month ní máa àwọn tó pa, because ó so gbogbo irọ́ tí Wùmí ń pa láti jọjọ́ yìí, irọ́ tàdúrà pa, irọ́ tí Dàrúsà pa, irọ́ tí DJ Bami pa, irọ́ tí Spending pa, irọ́ tí bọ̀bọ̀ lifestyle pa, gbogbo wọn, ọ̀rọ̀ wọn ó contradict. Tọ́lọ́pàá, àwa tá à kì í sọ ọlọ́pàá gan, a lot of us mọ̀ pé irọ́ làwọn people yẹn ń pa. But are they ready to work? Sáwọn Lagos sáwọn ready láti mú wọn ni? Wọ́n ready. There's nothing we can do about it. The only thing we can be doing is continue calling them out, because nǹkan tó ń hate náà nìyẹn, pé kí àwọn èèyàn má dákẹ́. Gbogbo expectation wọn ni pé kíní yóò lè dé level yìí, kò lè di òní tó fi máa di pé everybody máa dákẹ́, àní sọ̀rọ̀ pẹ̀ mọ́. But to their surprise, everybody wà, á sì wà lórí ẹ̀. Ṣé Mohbad nìkan ló kú tí gbogbo á sì ń pariwo dòní? Ẹ jẹ́ ká wo tìgbà EndSARS. Ẹ wo iye ẹ̀mí tán fi ṣòfò. Wọ́n set panel àti panel àti gbogbo nǹkan tó set up to date, a sọ̀rọ̀ ń pẹ̀ mọ́ náà. Ìkan tọ́rọ̀ bó máa ṣẹlẹ̀ níbi tí Mohbad gangan nìyẹn, because wọ́n wò pé ẹ wá dúró àwọn èèyàn tó kú ńgbà yẹn, pé àgbà mélòó náà ṣe tó fi dákẹ́. Nǹkan tó wù wọ́n nìyẹn, pé káwọn kan pààyàn, kan pa àwọn èèyàn, kí everybody dẹ̀ silent. So that's it. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Kókó ni wípé kí ni way forward báyìí? Kí ni way forward? Ah, Aristotle ti lọ ni. Kí ni way forward báyìí?
Me, Very wicked. Me, I just know say if you don commit crime and you wan cover am up or obstruct the justice, come TikTok. Professionals wey fit help you do everything, they dey this TikTok.
Cause ah, ó sú mi o, láì ó sú mi. Cause lọ́yà Maxwell náà ń sìn báyìí. Gbogbo ẹ̀ tiẹ̀ ti fọ́jú pọ̀, gbogbo ẹ̀ ti dàrú. Cause ọ̀nà owó gan la fẹ́ bá yàrá já? Bí Yomi ṣe ń dàrú, làwọn kan ń dàrú, làwọn kan tún ń tún mú, tí wọ́n tún ń tún mú. Gbogbo ìyẹn náà, ṣé kò tó kí èèyàn tẹ̀ má mọ̀ bí tí èèyàn ti máa bẹ̀rẹ̀? Gbogbo ìyẹn náà kò tó kí èèyàn má mọ̀ bí tí èèyàn ti máa bẹ̀rẹ̀.
Sakuma, are you there? Sakuma. Come on, let's forward, way forward ló kù báyìí. Way forward la fẹ́ mọ̀. And I can't wait for Bẹ̀rẹ̀kẹ̀. Mi ò tiẹ̀ lè wait fún kí AIG yẹn kó wà successful. Láìka láìka. Ọ̀sẹ̀ olórí burúkú èèyàn nìkan ló máa sọ wípé kí nǹkan tó fẹ́ ṣe lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó má wọ̀. Olórí burúkú tó fẹ́ justice nìkan ló máa máa jà against that moment. Madam Mercy, you say something. Oh, I didn't go.
I dey outside though, I no go fit say much o. But that time when I wan be talk, una no let me talk that time when you dey play that Sazo. Maybe I wan draw una back small.
Which one?
When you dey play that Sazo yesterday when they dey drop her for Papariano. So I don't know who was whether it was Sele. Somebody was saying something at that time.
No, it was Aduke. It's Aduke.
Hold on now.
Okay, now I want to
It was it was Yomi Aduke that Yomi show.
I I want talk to Sazo now.
Guys, guys,
I want talk to Sazo now.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sazo, abeg, una no vex.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sazo, now you see say your Papariano, eh, when you dey honor, when you dey adore, eh? Yesterday, he no go fit tell you say he no know say that they drop you. He know say you won't give a very important point to Yomi, and you were being dropped several times, but he never mentioned and said anybody should not drop Sazo. He himself knew what you were about to say, but he himself was shutting you up in a way, but you couldn't see that. You couldn't see that. And Papariano, when that lady was asking Yomi, a whole president, he go give order. President go give order. I was waiting for you to address that point and ask Yomi at that very point, say, "Yomi, you know what it is? Show us that letter from the presidency." But Papariano, you know what? You off your camera. You stay behind camera. So you dey see. Now so una go dey expose una self one by one, small, small. Nobody need to tell you. When the time reach, you go dey collect. Papariano, my advice to you is just stop right now. If not, you're gonna be exposed in Justice for Mohbad. My advice to you now is just to just calm down. If not, Mohbad go expose you. Yes, because now you don dey talk out of points. Sit down, make you sit down, dey listen to yourself. Play your own video, your own voice. You go see say you don dey lose guard. My advice to you, no play with this justice for Mohbad anymore. Don't take it anymore like cruise for you and call yourself a scientist, teacher, or professor or lecturer. Yesterday, the lady, Sazot, your, what you call am? Which name una give am again? She was trying to give points. They were dropping her. You were there. You couldn't stop anybody not to drop her. Let her make a point because you know say that point e go hit Yomi. He say wetin concern Yomi concern the government. You now una no allow her to finish. Una dey drop her, and you were there, and you know it. You see, you continue to dey expose yourself, and those your people, the little ones that still remain with you, they go learn and they go collect. So justice for Mohbad, no use Mohbad head play o. E go expose you. E go expose you. Me, I still dey doubt if you no dey for that WhatsApp group. I still dey doubt am. Because all those your informations, to be sincere, where you dey get them from? Who dey give you all those your own information when you dey come dey use am dey do scientists for us for inside this thing? Who dey give am? Who dey give you? Who dey tell you? How you dey get all those things? You sit down for that place. How you dey do your own info? You dey do your own now in a way. You come show us say you dey fight for justice for Mohbad and you dey do against people when they try their effort and everything they can to give Mohbad justice. Instead of you to open your arms and embrace them. Wetin you dey do? Na to dey cause confusion and commotion and distraction and tribalism and whatever you think say you dey preach for inside TikTok. You better be careful.
If Papariano come to his next life, he no go try us again. He don suffer. The guy don suffer. Oh, Sakuma, what did you say I am in say, jare, Sakuma?
Tankuma, are you there? But why it is very hard for Yinka to send request that afternoon? She was busy in the comment section saying, "If you people did not mention my name, you cannot get view." Which stupid name? Now which stupid name you get? Onírọ́ òṣì. Takuma, are you there? I know say na you, na Yinka dey call you. If you finish that call with her, come back and come and tell me wetin you talk, because I go ṣépè for her in the future. This time around, me, I go just dey pray. Na two things me I dey look forward to. Number one, make Maxwell work. Number two, you see that Berekete, that AIG. I really want a good Takuma.
Àdùkẹ́, kí ló ń sọ?
Kí ni Àyàmíkà sọ?
Kí ni mo sọ fún ẹ páyàn mi ká sọ?
Àyàmíkà did not tell you anything. Wọn wá sí DM yín wá sí nǹkan kan.
Mo ti sọ nǹkan tí mo lè sọ. Mo ti sọ nǹkan tí mo lè sọ. Àní nǹkan tí mo lè sọ ni pé I am Yinka is suffering from post Attack this thing.
Bipolar.
The same thing African TV went through, and you should all let her be. She has corrected herself, and I've told her that she should correct herself. She went too far in most of the things she said. She shouldn't have brought Brekete into it. That could be dangerous legally. And I've expressed it to her, and she has taken the correction. And to me, we should not beat it. But you asked one time, you said it, and everybody kept quiet. You say each time we ask for way forward, all the panelists on what's his name platform, they will keep quiet. But before that, they can argue and do this. And but what's the way forward? To me, the way forward is for everybody to focus on Wunmi, Muyiwa, and Gorexi. We focus on Wunmi because she is the partner of the late Mohbad. And we focus on Muyiwa and Gorexi because they promised to lead and guide Joseph Aloba to the promised land, and which we don't think they are doing. So when I say focus, I mean criticize and probe them to the best of our ability. That is the way forward. If we push them, the government will be pushed and the government will do the right thing. That is the way forward. The way forward that we don't be branching, we don't be criticizing each other. You see, when you are criticizing, why you say this, I didn't say that. That is not what I said. Focus on the truth, what you said, and hammer on it. When you start criticizing each other, you lose the focus on getting justice for Mohbad. And I think in the last one year or so, that has been what is lacking. So that's the way forward. Focus on Muyiwa, Gurexi, so that they can focus on getting justice for Mohbad. And focus on getting good explanation from the two people who were with Mohbad 100%, hundreds of times during the last 48 hours of his demise. When you are saying ìyàwó wa ni, that is bullshit. Kì í ṣe ìyàwó yín. When you are saying àna wa ni, that is bullshit. I know débi kò má ṣe accountability. Ilẹ̀ tí wọ́n rà, báwo ló ṣe dórúkọ ọmọ? Sọ Mohbad sọ pé ọmọ kan tóun fẹ́ bí nìyẹn ni. Ṣó ti when you are saying ìyàwó wa ni, ṣé Mohbad sọ pé ìyàwó kan tóun fẹ́ fẹ́ nìyẹn tó ti ń kọ will allegedly, tó ti ń fi ìka thumb will?
All these things, most of them are allegation, but they are worth probing. That is the way forward. What I don't see as a way forward is bashing each other. How are you, my brother? Is bashing each other and criticizing each other, which doesn't in any shape, any way or form bring justice for Mohbad. So that is my take, that we should focus on getting justice for Mohbad and not getting justice for our excitement. Like, ah, I did good today. I bash aristocrats. I challenge him. I'm going to be famous tomorrow. That is bullshit. Who cares about whether you outsmart aristocrats in debate? Who cares about that? If you outsmart aristocrats in debate and it brings justice for Mohbad, fine. But if it doesn't and you just hallowing in a braggadocio of excitement, self-excitement, it doesn't affect justice for Mohbad. And you are just making a mess of yourself because your action will be proven and your time will come that somebody will come and bash you too. That is what happened. That is why me, I always avoid bashing unless it is about justice for Mohbad, unless it brings justice for Mohbad, and that is the way forward. That is what I see. Let us all avoid, except those two people or three, no, let me say four people: Muyiwa, Urexi, Ìyá Lọ́ládé àbí kí ló ń jẹ́, and Wunmi. Wunmi because and Adura, make it five, because those two, Wunmi and Adura, are the last two close surviving family member, I would say. And Yalolade and Muyiwa and Gurexi are the one that champion or gbé ìgẹ̀ wọn sáyà tán tàyà síwájú tán bẹ̀rẹ̀ sí ṣe Joseph Aloba lọ́kàn. From what I have gathered, from what who I've listened to, from all the people that I've listened to. So that is my take. They are the three of them misconstrue a lot of facts for Joseph Aloba that makes him and them to turn on other people. The first mistake that was made was for J4M to turn on fellow J4M and call them anti-justice. If you have a different idea on how we can get to justice, that doesn't mean you are anti-justice. It just means that you have your idea. There are ọ̀nà kan ò wọjà, ọ̀nà kan ò wọ Aláùsá. It is your idea. If it doesn't fly, relax. Let you know more. So many ideas that I brought that did not fly, and I relax and I let the fact come, and they all come back to realize that this man is saying the right thing. How many times have I heard people on J4M saying, "Ah, we need a radical lawyer, we need a this thing"? I've said that long time ago in December, no, January and February of 2004. Now you don't need SAN, you need a radical lawyer. I am not a lawyer, or at least I'm close to, but I'm not a lawyer. But I kicked the butt of a SAN. He was not just a SAN, he was former AIG, and he came to defend a tenant. And I kicked him to his bucket. And even my lawyer could not believe. It's just experience. It's just idea. SAN doesn't, SAN is just a semi-retired.
You see that I called you. I forgot that.
Sorry, oh, is it network or somebody is talking?
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. Sterling.
So, okay. So that is the idea. No, you don't need SAN to achieve. The last lawyer, that is present lawyer, that is handling, not Shitu, the new lawyer, is what his ideas are very great.
His words are there are the things that I've advocated. And Gurexi was bringing it down when Joseph Aloba will relate it to him. Joseph Aloba will come back to me and say, "Gurexi said this, Gurexi said that." And some of them, he will not say it. That is Gurexi that has said it. But I know it's Gurexi and Muyiwa that will counter it. And the result is clear because that's what they want. Me and Moses, we were on phone, we were talking on Brekete Life. We were discussing the issue as Brekete, if he goes to or commercial or something. And when he came back and he said no, he doesn't want anybody, but that he can handle it. He's a billionaire. He's going to handle the autopsy and stuff. Tí o bá rí bí Gurexi ṣe ranjú, the effect wasn't so much on Joseph Aloba than on Gurexi. Ó ranjú ẹ̀, ojú ẹ̀ fẹ́ lè pop out of this thing. And me and Muyiwa concluded that no way they are going to, and before you know it, tírọ̀lẹ́jọ́ yẹn máa dé, what did they do? Tírọ̀lẹ́jọ́ yẹn máa dé, they end up They end up saying Joseph Brekete will do his own, we will do our own.
Took Baba away from there.
And they said that you see that I'm on the phone now. Why are you disturbing me? So they said that Gurexi ò lè dúró ìṣẹ́jú kan, ìwọ tó ti sọ fún mi pé òun bọ̀ fún ẹ ẹ jẹ́ ó dàbọ̀. So why will Brekete say he's going to handle something and you say you want to do your own? You want to do your own, but you don't have shishi. You are going to the public to do your own, and you don't want the public to choose lawyer, to pick lawyer. I remember BJ saying that they were ready with a son and this thing. When you want public to help you, is it money? Must it just be money? It should helping you should be about idea. Helping you should be about labor. It doesn't have to be cash. When you are insisting on cash alone, that means you are greedy. You are after something else. And that is the antecedent of Muyiwa and Gurexi. And that is what they infected Joseph Aloba with, their greediness. It is pure and simple. Because tí Gurexi, tí máa fún Gurexi ní 100,000 pé the help tó dúró ti Joseph Aloba, tó tún wá sọ fún mi pé token òun á dáwó mi padà. That is somebody that is ingrate, that is ungrateful. When you say 100,000 is a token, I don't understand that mentality. When somebody said that he wants you to do this and that and is ready to fork the money to do it, and you said no, and the person now went and do it on his own, and you now, some months after, you now came back and say, "By the way, how did you do it? We want to do it." You want to do something that somebody has already done. That is the highest stupidity of the day. Or you want to do something crooked. But when they see that there was no way, crooked way, because I cannot tell you that I did something for 100,000 and you now want to go and do it, and you want to go and claim 1 million. I'm going to look at you that you are not just a crook, you are a moron crook. And that is why both of them, because when they said they should account, I was expecting them to mention any amount that they went to give lawyer to stop Wunmi from traveling out while the case is still in this thing, in magistrate for the inquest. So, and they knew that they were not talking to a fool. So both of them watched their wish. So that is way forward. Way forward is to concentrate on these five people that I've mentioned. Adura, Wunmi on the other side, and the three amigos on this side, so that they can give us justice. Because Joseph Aloba alone cannot give us justice.
Why they cannot give us justice is because these three people are all over him. And when he does something or he wants to correct himself, they always find a way to cover him. All those mistakes and misdeeds of Joseph Aloba, even though some of them might be his character, some of them, bọ̀bọ̀ yìí mo sọ̀rọ̀ náà dúkú sí jìnnà sí mi, ah, mo wà lórí fóònù ẹ̀ tó wá ń pariwo lẹ́gbẹ̀ẹ́ mi. So, it's not in the interest of getting justice for Mohbad when they are misleading him. That is my take. Please let me attend to this troublesome idiot that is. I'll continue. Let somebody else speak. Thank you.
There is this thing I even want to say before kí ló ṣẹlẹ̀ báyìí?
Sakuma, I no fit forget when we dey do that time, all those things with me before we started contributing money, talking about what to do. You get, they were just laughing at us. When Baba was at Brekete, January, February, they were all quiet. They were being very careful. They were scared. But immediately Baba came out of Brekete, that they started advertising GoFundMe with autopsy. They want to do this. Those ones were just laughing at us. Like if we do 100 autopsy, na still the same place. She should be our lawyer don talk say there's no any mark. Gurexi don talk say there's no any mark. That wait, which autopsy are we looking for? They said all those things. There was no even WhatsApp group at that time from VDM. It was after a year plus that VDM now talked about, at least June 2025. I'm talking about event that happened in February, March 2024. They were laughing at us, which means they knew that don't worry, even if they contribute money for the Baba to help the Baba, our people go give them. Now still our people go give them lawyer, because that's the only way we found ourselves next to Iyabo Ojo's lawyer. Someone that when VDM was arrested by EFCC, the whole world is shouting justice for VDM. Sanshitu never said anything. The same day, he went on TVC to be saying that Iyabo Ojo was questioned, she was not arrested, she's on her way back to Lagos. Imagine, he never put anything about justice forward until recently that he only brought out a letter heading one way. But they collected millions, millions. Many, many people were able to get justice only with 5 million naira at total cost. People were able to get justice with not up to 10 million, but they've collected over even up to 25 million. According to Buki, they said 100 million. San himself said now maybe 15 or 25 million. But so far, so good. I cannot tell you this is what they have used it to do. San that can petition DPP, but is not in a no that he is supposed to petition the police for everything that happened. Everything Baba is even saying that he carried the body to the police station, they no give. He's supposed to petition. But look at the way he's doing it. A little while ago, he almost exposed himself as a royalty thinker, saying that he will be taking the money from the royalty. You understand? But all of a sudden, we have all forgotten that we are entrusting this criminal case in his hand. The same Shitu cannot even call Brekete to say, "Oh, this is the problem we are having. Oh, Lagos State this or Lagos State that." Oh, instead, they were all in the hiding. Shitu travel, Baba de Brekete under hot seat, and so on and so forth. So yeah, Sakuma, you are saying the truth. If we're actually looking for justice, I don't think there's any federal government or any this thing. Gurexi and Muiwa, the whole world needs to investigate them and look at them very well. Look at their actions. Look at the way you are acting and look at the way Muiwa and Gurexi are acting. They have all the information. They are the public. They are the eyes and the face of the public. Muiwa is the family side, Gurexi is the public side. So yeah, those two people, and the suspect side, witness, Wunmi remains a witness, Adura remain a witness.
Ẹ gbọ́ lẹ́nu Yomi Fabiyi lánàá ni mójú mi pé mi sílé mi bá play show Yomi ẹ̀kan. Yomi said Wunmi has been turned to a suspect now. Pé kò ń ṣe witness mọ́. And how is that question, how is that statement true?
Ṣé bàbá yẹn, nǹkan tó máa ń dùn mí lọ́wọ́ Yomi nìyẹn, most especially tó bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Wùmí, ó máa ń break heart mi gan. How can you be saying your ẹjọ́ nígbà wo ni wọ́n turn Wùmí to a suspect and the news is not even like what is going
Àbí with which evidence? Evidence tuntun wo ló fi fẹ́ fi sọ pé ó di suspect? Ṣáṣọ ẹ̀jẹ̀ lẹ rọ́wọ́ ẹ̀nú ẹ̀ ni àbí? I'm trying to understand. Even the voice note of Mohbad accusing Wunmi has never flourished or found itself to the front of the IG. Instead, his DNA they are pushing out. How they will do their own things, things that will benefit them. Because they know that if Baba Mohbad gets the true justice, their own partners, their business partners will be out of the game and they won't be able to do any, there won't be any sitting or any table for them to present their own plates for the crunches of the royalties. Hell, we are not stupid. I'm happy VDM at one point of his life said that one RPM is the one distributing Mohbad song. He said every one of you receiving his money, go and be doing your calculations and so on and so forth. Everybody in Justice for Mohbad now should know that accountability is something that is by force. Is by force. You will do it. Yomi go do am. Everybody go do am. You understand?
Bàbá Yánà tó ń béèrè accountability lọ́wọ́ bàbá tó ń sọ fún Yomi pé tí ò béèrè accountability lọ́wọ́.
Òun gan máa ṣe.
Yomi náà sọ wípé no one should ask me for accountability. Yomi sọ ní orí bàbá Yánà yẹn ò pé tó bá tún lé ayé ẹ̀ wà kò ní.
Yomi ò dẹ̀ relate mọ́ family.
I swear. Oh, Mr. Aristocrat ẹ̀ ti lọ. There is something I want to tell Aristocrat about the money involving àwọn àti
One thing I just know is from my chat with Aristocrat.
Ẹ má bínú sí mi. What I'm saying is, what I want to tell Aristocrat is that the money that the Supreme said, the money, Ẹ káalẹ́, the money that Supreme said he wants, tàbí the money that Supreme wanted, she wants to collect from Yomi Fabiyi, that they should send it to Maxwell NGO, Ẹ káalẹ́ sir, to Maxwell NGO.
Okay, oh yeah.
That money, I think it is a trap. I think it's a trap. It is a trap for Maxwell. And I believe that money, if they should collect that money and use it, these same people will still ask them to refund that money back. So I think because mo fẹ́ bá aristocrat sọ nìyẹn. I think that money, they should not collect it. They should return it or they should make it because it's a giveaway online. Because believe me, that money. And why is it that when Yomi Fabiyi said, when Arun Papayano said he wants to return the money back, why did Supreme Iron Lady suggested sending the money to Maxwell NGO? Why? Why? Why did she suggested that NGO? Why? Because I know it is a trap for them. You see, I know they have everyone have relationship with each other. I know Supreme Susie has her own personal relationship with Supreme. They are good, all of them are good. But for me, I would suggest they should not use that money in anything for Maxwell. If people want to contribute, they should contribute willingly. See, in this justice for Mohbad, nobody is going to change. We all are adults. Whatsoever we are doing, and people cannot take accountability of whatsoever they have done. We all are adults, and we are not going to change. I swear to God Almighty, in future, that money will still be a lot of problem. Wà á tún máa gbọ́, they send owó Maxwell sí kìíní kan.
Aduke, Aduke,
I think they should not collect the money. What do you people think? Kí ló opinion yín?
Aduke, can I interject? If you had asked the experience that we went through
Ẹ kálẹ́ o.
with hello, Aduke, can you hear me?
Yeah, I can hear you.
Am I audible?
Mo ń gbọ́ yín dáadáa.
If we the antecedents of contributing money, if you hear what we went through during the chairman saga of the foundation of PS, I wouldn't collect money from almost anybody from J4M.
Because when you give money, you're supposed to give it without looking back. Téèyàn bá fúnyàn lẹ́ràn, ó máa ń ju okùn ẹ̀ lẹ̀ ni. If you, the antecedents of rushing and trying to criticize chairman and making all that mess when everything that everybody does on J4M is supposed to be voluntary. Nobody bought a ticket or had a seat that this is my seat and I'm contributing. But when I contribute, if I don't like what you do, you must pay me back. I was so angry when chairman succumbed to that mess because I will say you gave money and asking for it back. You have to show me the proof that I gave you that you can ask for the money back. You will run your mouth. That money is given. So just because you give money and people didn't bow to your ways, you want the money back. Do you know how many times?
No, No, let's not mistake it, Sakuma.
Me, Hold on, please.
It was Papayano that paid.
Hold on, please. No, leave. No, let's. If you stop doing that, it is not good. It kills, when you start mentioning names, it kills the argument and it concentrates the argument. Okay? Before he mentioned, no, Aduke, Aduke, mò ń kọ́ ẹni.
No, no,
Before he got into it, the mess was there before. The mess was there way before Papariano, no, but the mess was even there before Country Queen mess. There have been other incidents that people have asked their money back, and it shouldn't be. J4M is pure. Everybody gba phone, ó ra phone, ó ra data, ó wà ní. And when the money comes out of your pocket, it should come out of your pocket and it shouldn't be asked back. But in light of what has happened, I will caution anybody that want to accept contribution. I will demand from the contributor, please, I need a voice note to say this is voluntary and you are not getting it back if I don't do what you ask. Period. That is it. That is simple as ABC. And that's why I came up on one platform and I apologize to Aries if kò tí ń bá sọ tó bá bára lé. But when you give money, you give it. If the person did the wrong thing, you can come online and say, "Ah, this is not what I expect you to do with the money." But thanks to God. Once it's given, ẹran ni ó máa jókòó lẹ̀ ni.
You actually
That is my belief.
You must support that.
I don't want to go into any particular incident because when you go into any particular incident, then people will say you're after somebody. It is general. It's way before all this one you are, even before chairman issue came up, that people have the habit of paying or giving money and wanting it back. Mo rán yàrá yẹ ẹ lẹ́sẹ̀ kó fún mi lówó náà. Ìwọ ló fún mi and you should let it go. I know how much I've spent on. Let me give you an example. Mo ò ní mention orúkọ because I don't believe in it. Mo ti ná owó lórí platform èèyàn kan rí tó dẹ̀ padà wá bú ìyá mi, tó bú bàbá mi. And you know the reason why I enjoy it and I didn't mention the person, because ìyá mi tó bú bàbá ẹ̀ ni. You see how sometimes it's better to be calm and cool. Ìyá mi tó bú end of life, but that doesn't mean that I hate him and that doesn't mean I want my money back. No, it means that sometimes tó bá soko sọ́jà, ara lé ẹni ló máa ń lọ bá. So let us borrow that idea. Because I give Aduke money today doesn't mean that tomorrow she doesn't have the right to criticize me. Àìmọye ìgbà tí Aduke, èmi àti Aduke máa continue relationship wa because mo ó wà against nǹkan tí mo sọ àbí mo wà against nǹkan tó adákẹ́, àní dára wa lóhùn, àní sọ̀rọ̀ síra, tó bá tún lọ́lẹ̀ láàrin ara wa, we talk again. Ah, mo ti má bá Àdùkẹ́ sọ̀rọ̀ for more than 6 months. Àdùkẹ́ ni mo kọ́kọ́ mọ̀ ní lórí J4M orí platform òun àti Success.
Lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí àná ṣe rántí
Yes, ẹ ìjọba mẹ́ta yóò root sí chairman lójú èmi àti African TV. Gbogbo àdè boycott ẹ̀. Ìgbà tó wá ṣáà tún padà, tó yá ṣáà tún padà ni.
That is how it's supposed to be.
Wọn ò máa wọn ò máa ṣe tó wa, wọn ò pa
It shouldn't Gbogbo owó tí mo ti fún ẹ, wá dá padà. Chairman, gbogbo owó tí mo ti ra data fún yín, wá dá. No, it shouldn't be about that. It shouldn't be about vendetta. It should be about voluntary. Give your idea, give your opinion. If it is taken, fine. If it's not taken, so be it. Life goes on, because there will be time that you will come back and be champion. Gbogbo àwọn tá a sọ fún níjọ́sí, ẹ má ṣe lé ẹ má, we are now the champion because a ti wọ́n wọn. And now, ìtorí pa wá jẹ́ champion, it doesn't mean pé káwa náà máa rọ̀ bẹ́ẹ̀. We just tell them to caution next time. We just tell them to be careful next time. That is all. That is how it's supposed to be.
Sakuma.
We should avoid mentioning names. We should avoid personal vendetta.
Sakuma. Based on my own experience, based on my experience in Justice for Mohbad, once the money they are giving you, all the love and everything, they are not able to control you and benefit from you, or you turn, or you are no longer friends, or you have been able, you are keeping to your truth. The next thing is they will look for ways they will use to destroy you. You understand? That is what I've seen in this Justice for Mohbad.
To me, it's impossible. It's not going
People wanting to destroy each other.
You know what? I always laugh at people that they blackmail. You cannot blackmail me. And it has happened. I didn't even know it was going to happen that quickly. First of all, I will not kill and I will not steal. If I don't do that, you cannot blackmail me. And even if, God forbid, and you want to blackmail me, I'll surrender to the police. Instead of you blackmailing me, I'll get leniency from them. So you cannot blackmail me. So if you now show my nakedness and you think I'm going to be afraid or be worried, you are kidding yourself. Because I didn't support your action or I didn't gang fight or I didn't do this thing, and you think I'll be, it's ridiculous. It's a ridiculous thing. It's only weak mind that you can blackmail. I don't see it. Even if I steal, you can't blackmail me. You know what? Because I'll push it on you. You are the one that made me steal it. Oyetunko, all I have to do is write statement. And I be Nigerian police call, they will rope you in. Wàá yìí ṣọ̀sẹ̀ kankan tó mọ̀ pé rọ̀ mú pa. Ìyẹn tún kọ́. So, God forbid, I won't even do that. But in a way, people should not be subject to blackmail and should not accept blackmailing. Do what you want to do. Do your truth as you know it. Because when you say the truth, the devil will be ashamed. Continue, Sele. Let me finish my work.
Actually, Sakuma, I appreciate you for that, and you have a point. But we need to say this thing and solve this thing at once. Wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, bẹ́yìn àgbàlagbà ṣe máa ń dájọ́. Torí tó bá dàgbà tán, kó má bàa ṣe kíní kan. We need to talk, the people need to talk about this thing. They need to stress it. If they are going to make a day and discuss this situation. And I will be happy if an àgbàlagbà bíi àwọn àgbàlagbà ni wọ́n dá ọ̀rọ̀ yẹn sílẹ̀ tó dẹ̀ make it. There was a day we were on chairman live streaming and we were joking. I so much love that day. Jọ́ta wà lọ́dọ̀ chairman tí Kàrímọ́ bẹ̀rẹ̀ sí ní para lọ́dọ̀ yẹn. I so much love that day. Àṣeré lọ, àṣeré bọ̀, àsòótọ̀rọ̀ lọ, àsòótọ̀rọ̀ bọ̀, àṣe. And we said and everything. I so much love that live streaming that day. Kò sí wípé a take nǹkan, a jà ń bẹ̀, a settle bibẹ̀, a lè tún ṣeré bibẹ̀. Let's not, ìjọ yẹn dà pé PS náà, let's not forget about that. I think you àwọn àgbàlagbà ẹ ní láti stress matter yẹn, and mi ò care láti dọ́rọ̀ yẹn sílẹ̀, ó kàn jẹ́ pé mo ti block Supreme ni. Mi ò care láti dọ́rọ̀ yẹn sílẹ̀ because I will be bold enough to go and ask her wípé, "Madam Supreme, owó tí ẹ fẹ́ send sínú account máa fẹ́ lè bí kò ṣe kó tún máa di bí o future ẹ tún máa fi yẹn dá ogun sílẹ̀." Because if they did not stress it and have the record of the situation at this moment, ó sì máa ṣẹlẹ̀ next year, nǹkan kan máa ṣẹlẹ̀ ṣáà ni. Àwọn people, the same set of people, wọn ò lè change, wọn ò dẹ̀ lè gbọ́, wọn ò dẹ̀ lè gbọ́ advice yín. Tó bá máa gbọ́ advice yín tẹ̀sán ní Kakuma, they will not, we will not be in this situation, and all these things are distraction. Is a distraction and is a very annoying scenario in this movement.
So I think the adults, they need to stress it out and talk about it and put it into record in case of the same people bá tún jáde wá next year, but record wọn la máa play fún wọn for us to I need láti kill that thing in this J4M kìíní, and it is caused by the same set of people. Èmi sì máa béèrè lọ́wọ́ àìsí nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn nìyẹn, but I think the conversation was not on that direction. Mo dẹ̀ sì tún máa wá wọn, màá dẹ̀ sì tún béèrè lọ́wọ́ wọn àti Madam Susan náà. Is either you ask them, the same person, is either you ask her to make an oath, àbí bóyá a dẹ̀ máa gbẹ́bọ ni a máa ní kán búra wípé owó yìí ò mi tún ní fi dá wàhálà lẹ́yìn future. If not, they should not collect that money from them. Ṣé mo pé within that moment tó sọ pé send ẹ̀ sínú account Maxwell, àwọn bọ̀bọ́ yẹn tí wọ́n padà á lò ó wípé ẹ that money that they send into their NGO, why is the NGO not seeing the money? It is a scam NGO. It is a trap. Kán tó gbowó yẹn gan sínú account wọn, it is looking like a trap. Àwọn tí bí ti ń sọ wípé ẹ account tí wọ́n send owó sí tí wọ́n tètè rí. Even Yomi himself ó ti ń come against that NGO. Do you know they discuss? Mo ti fẹ́ discuss ọ̀rẹ́ tipẹ́tipẹ́. Yomi himself, he critic, he like, báwo ló ṣe ń sọ, criticize that NGO. That day that he was criticizing that NGO, I was not like, was this not the same criticism that African TV made the very last time that you people said nítorí pé ó criticize NGO Yomi, wípé NGO Yomi ò wà active lẹ́sẹ̀ ní kó lọ ṣẹ̀wọ̀n? Yomi criticize that Maxwell NGO, wọ́n fẹ́ fi gbowó fún NGO yẹn. Nǹkan tí wọ́n dẹ̀ bínú fún African TV fún nígbà yẹn, Yomi ṣe, wọ́n dẹ̀ sọjú ní wọ́n ṣe bẹ́ẹ̀ ní pàwọn ọ̀gbọ́n. I'm still going to that section, but mi ì tí ì ráyè níjọ́ tí wọ́n ti tó ráyè tí
But kí ló kan hypocrisy Yomi nínú NGO Maxwell? When you have your own.
He was saying that That NGO ta send owó sí láti bí ọjọ́ 3 tí kò wọlé, ẹ kò yẹ kẹ́ tètè fura sí NGO yẹn. He said it and I have the record.
Sakuma, they were even using it as Susie that advertised the NGO, and she's not standing for accountability because she's not dragging Baba, that they will not, they don't trust our own NGO too, which means they won't be able to do accountability. You see all those myopic reasoning just because wọ́n ò fẹ́ kí kíní yẹn ṣe é ṣe,
Yeah, but Yomi ò ṣe accountability kankan. Exactly.
You know?
Absolutely. Absolutely. Because wọn fẹ́ kó ṣeé ṣe. Can you imagine?
Èmi máa sọ pé kó má gba owó yẹn lọ.
There are so many there are so many there are so many prejudicial hypocrites in this J4M, and the number one is, I'm sorry to mention it, is Papariano.
Stop gbogbo
Number one hypocrite.
But now why Sakuma, now why any of them no fit dey carry all of you know their names, their real names?
And and Yomi Yomi Yomi
Ṣé ṣẹ́yìn ò mọ orúkọ mi ni? Ṣèbọ́ ti dárúkọ mi. Where are their own names? They are protecting themselves because they can't put their name to what they have been doing. They are proud on the app, but they are not proud in real life.
Because yeah, exactly. Because they are not When you hide your self, ṣé bí mo yìí sọ ibi tí mò ń gbé fún African TV lẹ́nu. When you are not proud of yourself, you hide your name, you hide yourself. It's because you are not proud of yourself or who you are. Because people will dig shit out about you and they will be justified for drilling shit out about you. And that is it. I don't know why you will be. I know Aduke real name. I know Sele real name. We know Papariano, I mean, African TV real name. I know Aristocrat real name. But you never heard it from my mouth. How many times have I disagree with Aristocrat and the rest of us? Do you ever hear their names from my mouth? No. Why do I want to say it? Did they give me permission to say it? No. So, I don't know. Hey, I will, Aries real name and stuff. I will say it. I will do it. What is that? What is that all about? If you say my real name, so what? Is that a big deal? If you know my real name, the worst, I will be sued and I will defend myself because I will not come out and say rubbish.
And if I say something and it's against you, you are free to to sue me.
But I'm crazy. I just talk about you right now.
So these people, it shows their hypocrisy, and I wouldn't want to associate myself with somebody that is hidden. That does you see, that means when you are hidden and you don't want anybody to know this, to know that about you, because you know you are doing something bad, you are doing something illegal. Shike, you know, because if you are doing something good and you have your conscience, you won't be worried who's going to have your name. Are you not proud of your name? If you are not proud of your name, change it to what you are proud of, and be happy with it. I was proud of my name before I became Christian. I'm proud of my name when I became Christian. And I still bear my other name in a way. So what is the big deal about life? Why would you, when I heard that, I was so ridiculous. It was so ridiculous. And I laughed when somebody said they were going to call somebody by their real name. I don't want to mention their name, but they know who they are. And I said, if you call her her real name, because so is she going to die? Is there going to be a big deal? And I remember somebody looking for somebody's real name and where he lives. And he was hiding it. Say, let me find out my name now. It's my name. They call me that. And I'm happy and proud of it. That tells you who is hypocritical. Yeah, so somebody divorced, somebody is remarried. So is that illegal? Eh? Somebody did a camera down with somebody. So what's the big deal? Is it illegal? It was a private show. If it's public show, they will come on your show and do it, but it's illegal because TikTok will not allow it. See, I thought we came here for justice for Mohbad, not to find hatred and injustice for ourselves. So that's what baffles me. So when Aduke asks, what's the way forward? Way forward is what I've said. Find a way to concentrate on that ideology. People to nail, not actually nailing them, to expose them and to make
What about those that are calling my name boldly? Are you saying I should? If you call my name boldly, somebody call your name boldly.
Aduke, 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 Sele, Sele, tell Aduke, especially when we first started, how many times they drag my name. Do I ever come back to Ìwọ Falẹ́nu? Ó ti sọ tiẹ̀. Nobody. I hate when somebody brings a wa Sakuma ń sọ̀rọ̀ yìí níbẹ̀ ẹ̀ máa block onítọ̀hún mo tẹ̀ ní wọ̀n ẹ̀, and that I will just block. Ṣebí títí ò bá gbọ́ yín kì inú kì í bàjẹ́. So I don't want to hear. Why are you bringing it to me? Tó bá fẹ́ sọ sí mi létí, they will go come to my DM. You can voice note me on my DM, and I bet you it's only you that will hear it. Because the moment I see that you are full of shit, I won't listen to it and I will just delete it and block your ass. That is all I will do. And that is what I expect everybody to do. When they call your name and you respond, you are justifying them. That is why you see some people, they will say, I'm not going to justify that remark. You justify somebody when you respond to their bullshit. Just ignore it. If they believe it's fact and they like that termite that was running around when I said that Yomi should come and or should go and apologize to the big wigs that he blocked on Olori Ebi platform. And the termite was running around and saying, yeah, so that is Sakuma supposed to say that Agba this, Agba that. And I look at it, no wonder your name is Termite. And that is who she is. I wanted to respond, but I thought, why should do I want to respond to a termite? What do you do to a termite? You flit it and you remove it from your system. That's what you do. But when you start responding and following now, I wanted to do that. I will say, ah, nah, you have a policy. Don't fall for this. So I just gave her a name, Termite, because that's what she is, and let her be running with it.
So that's what you do, Aduke. You don't have to respond to every bullshit that every time I come to see.
Ẹyọ
So long as you know you are doing the right thing, so long as you know you are doing the right thing and you are saying the truth, that is your guidance. Once you know you are doing the right thing, just let them do their thing. Let them do their run around. And people will see them.
But to be sincere, that habit really needs to stop by those adults. They need to talk to them in a big way. Kọ́ bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. They need to stop that rubbish. Máa gbowó lẹ́nu, ẹ̀ sọ pé máa gbà padà, máa sanwó lẹ́nu. Ẹ bá dẹ̀ ti fẹ́ràn lówó báyìí, ẹ máa máa pariwo, "We gave you money, I send you 100K, I give you money." Kí ni gbogbo orí burúkú yẹn náà? Mo dẹ̀ mọ̀ pé that woman, Supreme Lady, is not that kind of a person. Bóyá wọ́n tì í ní mi tiẹ̀ mọ̀. Gbogbo àwọn oníwà bàjẹ́ òṣì. And the day Yomi was criticizing that NGO, I was just laughing. And all of them keep quiet. None of them say anything. But if it is another person that is criticizing Yomi account or NGO, they will be ranting and be shouting. Àwọn ẹlẹ́sìn. Really, Supreme Lady needs to stop that stuff. She needs to stop it. Any small thing báyìí, ẹ máa sọ pé ẹ fẹ́ gbowó padà. Èmi ò ní kẹ́ má gbowó yín padà bọ̀, kò pọ́n yín lé. Kò pọ́n yín lé. Ẹ̀yin àtàwọn group yín àti gang yín. Ẹ fẹ́ gbowó yín padà lọ́wọ́ Yomi Fabiyi àbí? Tó bá dówó yẹn padà, tẹ́ bá fún Maxwell. I hope you people will not come in the future again to come and use your this thing to distract us. Hmm? I hope you people will not come and distract us with the same money again. To be, I told Yomi to send you people my money. It is what you people can do. I know it is what they can do. Before they collected that money from them, they should ask them, they must take an oath. Wọ́n gbọ́dọ̀ búra. You must record them and keep it for future purposes. You don't even want any scandal or anything rádaràda. And this moment is very, very interesting. When two people, when one some set of people gather together and gang up against you, at the end of the day, those people are now divided at this moment now. They were now fighting themselves. Is that not Ọlọ́run? I'm just happy the way Papayano and Supreme and all of them, they were fighting each other. Inú mi kàn dùn ní àwọn wèrè. Àwọn abá justice for Mohbad lójú jẹ́. Sẹ̀lẹ̀ ẹ̀ sí ń lé ni. Ẹ dẹ̀ bá mi play kíní àwọn prince yẹn. Ṣé kí n ṣe ẹ̀sìn yín?
Which one?
Eléyìí táwọn fún Gùrẹ́sì ṣe fún wa.
Ah, share am now. Share am.
Ṣé ẹ wò
Share it to let me see. Or which blogger?
Títí Kush, ìtàn Títí Kush, Títí Kush sì post ẹ̀. When Gùrẹ́sì drag us, àwọn Gùrẹ́sì tán drag wa níjẹta àtijọ́. Àwọn ẹlẹ́sìn. Prince Prince yẹn náà. Prince Prince.
Na Muyiwa all those people dey work for. Na Muyiwa I dey abuse. They dey tell, they dey lie.
As dem dey talk say
The prince dey lie say I dey drag baba. Ó ní bàbá mò ń drag. Muyiwa ni mo dẹ̀ ń drag, mi ò dárúkọ bàbá. Mò ń protect bàbá gan. Àwọn wèrè.
Àní wọ́n ní ká fi Múyìwá sílẹ̀ ká máa drag bàbá Mohbad. That is what Guresi said.
Gòkè tó sọ̀rọ̀ pé wọ́n yẹn Wọn ò lè fi àwọn sílẹ̀ láéláé.
Ọ̀dẹ̀ ni Prince. Ọ̀dẹ̀. Ọ̀dẹ̀.
Ẹni tó burú mọ̀ òun wẹ̀ ni màá sọ fóun ní ṣẹ́rí. Wọ́n ti drag bàbá yẹn for 2-3 days nípa accountability yẹn. Wọ́n ti rí.
Prince, ṣe rí i pé orí yín ò pé? Evidence pé a drag bàbá fún accountability, àwa la sọ pé bàbá kò lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. In case the brain tẹ́ ẹ̀ bá mọ̀ pé tẹ́ ẹ̀ bá mọ̀ fact yẹn, but don't mix fact, don't mix information. On this platform, on my platform, everyone wey you see for here, kò sí anybody tó ń drag bàbá. We were even pointing people out to the truth that Múyìwá ló yẹ kó máa drag. Àfi tó bá yẹ pé Múyìwá, ẹ̀yin àti Múyìwá lẹ́jọ́ kún owó anú GoFundMe yẹn allegedly. Ẹ wá ń parọ́ fún àwọn èèyàn torí pé ẹ fẹ́ borúkọ ẹ, torí pé ẹ ti sàn kọ́ tẹ́ ẹ sọ yẹn, irọ́ tẹ́ ẹ pa yẹn, tẹ́ ẹ ní proof ẹ̀. Ẹ̀yin náà ẹ mú proof tí mo ti drag bàbá yẹn for accountability, ẹ mú ẹyọ kan wá. Ẹ wá lọ jókòó sí platform. Justice wo lẹ fà lẹ fight? Ṣẹ́yìn fight tó àwa àwọn ọmọ inú yín? Ṣé tó bá yẹ táwa ṣe ń fight justice pẹ̀lú rọ́, ṣẹ́yìn máa rí nǹkan kan fight fún? Ẹ wá lọ sí platform, ẹ wá lọ jókòó síbẹ̀. Ẹ àwọn people yẹn ti drag bàbá yẹn fún 3 days. Nǹkan kan ṣe brain yín. Àwa la drag bàbá yẹn pé kó make sure pé òun dé Brekete. Nǹkan tẹ́yìn ṣe ni wípé ẹ̀ ń cover up fún Gurexi, ẹ̀ ń cover up pé bàbá ẹ̀ ṣáà ń cover up in a stupid way. Mi mọ bí tẹ́ ti tán pẹ̀lú àwọn people yìí. Ẹ lè fi mí kọ́ ọ̀rọ̀ sọ o, ẹ lè fi mí kọ́rọ̀ sọ, cause mo lè handle yín, mo lè ṣí life fún yín. Mi ní drag bàbá, mama drag Prince. Prince, make you come out, come tell us who you are for this justice for Mohbad. Tẹ́ bá ti lè respect àwa náà, àwa gan máa tutọ́ sí yín lójú. Kí ló máa ń ṣe yín náà? Ẹ máa gbọ́rọ̀ tó jáde lẹ́nu.
Wọn ò lè fi àwọn sílẹ̀.
Ìwà wo lẹ́yìn ní? Gbogbo wà tẹ́ ní, kí lẹ fi dà nínú movement yìí? Nǹkan ọlọ́pọlọ wo lẹ ṣe tá a lè sọ pé àwọn àgbàlagbà tó ṣe nìyí, led by Prince? I've seen it. Ẹ wá jókòó sí platform pọ̀ lè fi wá wọn sílẹ̀. Ṣé ẹ proud wá yín? Ìwà tẹ̀yìn, ṣé ẹ proud pé kọ́ lọ́n fi wá yín nu justice yìí kó fi dá yín lẹ́jọ́? Ẹ wá rí Joseph Alọ́ba, ẹ wò pé ẹ fẹ́ kó ṣoríire jù yín lọ. Ẹ wá ń support Múyìwá, ẹ wá tún wá ń parọ́ pé àwa ń drag àwọn, à ń drag bàbá àfẹ́wá gbọ̀nà Múyìwá. Ta ni Múyìwá? Ṣé Múyìwá wà public wá gbowó ni? Àbẹ́yìn lẹ ẹ̀yin bàbá yìí, ó dà pé mọ̀ pé energy wà.
Láì.
Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe.
Ẹni tó burú mọ̀ òun wẹ̀ ni màá sọ fóun ní ṣẹ́rí. Wọ́n ti drag bàbá yẹn for 2-3.
Kà lẹ́yìn fúnra yín, because ẹ rí nǹkan ṣe sí Ṣítù, ẹ rí nǹkan ṣe sódùmọ́sù ju pé ẹ̀ ń gbàtà ń pariwo àwọn Òdùmọ́sù Ṣítù gbà yẹn náà, ṣe bẹ́ẹ̀ ń fọwọ́ pa ra wọn lórí ni ká fi wọ́n lẹ̀. Bàbá yẹn ló máa decide. Tọmọ tiyín tó bá jẹ́ pé ọmọ tiyín ní nǹkan kan báyìí ṣe, tó ní nǹkan tó pọ̀ ńlẹ̀ báyẹn, tó ní nǹkan tó pọ̀ ńlẹ̀ báyẹn, ṣé tẹ̀ ṣe máa ṣe nìyí, ẹ̀yin àgbà òfò?
Nípa accountability yẹn, wọ́n ti rí pé kò fly mọ́ and they want to go through Muyiwa again.
Kò ní dá fún ẹ̀yìn àti Múyìwá.
Accountability.
Kò ní dá fún ẹ̀yìn àti Múyìwá. Kò ní dá fún ẹ̀yìn àti Múyìwá. Share to Prince. Prince, make e dey hear. Kò ní dá fún ẹ̀yìn àti Múyìwá. Ẹ wá lọ to spread the narrative. Why can't you come out and play the evidence of it? Ibi tá a ti ń drag bàbá, kẹ́ ṣó date ẹ̀. Tá máa ń jẹ́ káwọn èèyàn fi máa rí yín fín nìyẹn. Àwa ń forí ṣe fọrùn ṣe fi gbogbo life wa sí nǹkan. Ṣẹ́yìn ò mọ àwọn evil people yìí ni? Evil people, àwọn people yìí stupid jọ, ìkà ni wọ́n.
They are just for distraction, but nígbà tí wọ́n wá sí mọ́mí gbogbo tó ń sọ̀rọ̀ ẹ̀, mo wà lábẹ́ window level yẹn.
Window yẹn máa mú yín lọ́wọ́. Bàbá, bàbá wo àwọn eléyìí ò àwọn bàbá wo jàre? Àwọn bàbá wo? Attraction yín wùwà bàbá ni? Ṣé mọ̀kàn tó ń pè ní bàbá ni?
Àwùjọ, now you are in the society. Báwo? Ok, gbogbo fracas tó ti ń ṣẹlẹ̀, justice for Mohbad, ṣẹ́yìn kò rí nǹkan tó ń jáde lẹ́nu yín pé ayé yín ti bàjẹ́, ẹ lè tún nǹkan ṣe? Táwọn bá tiẹ̀ ń ṣe bí ọmọ burúkú, ṣó yẹ kẹ́yìn bí àgbàlagbà náà kẹ́ máa dàrú? Ẹ wá jókòó síbẹ̀, ẹ àwọn ọmọ ẹ ìwà kan ò lè fi wálẹ̀. Tíwà tí yín bá da, ṣé rí TikTok ló yẹ kí ẹ jókòó sí? Ṣe ẹ̀rọ tẹ dọ́là ń bì yìí? Ṣé kò ń ṣẹgbẹ́ yín ni? Ṣe ẹ̀rọ tẹ dọ́là lórí TikTok? Ṣe rí Dangote lórí TikTok? Bọ́ torí pé ẹ fẹ́ jí nǹkan lára Alọ́ba tí ó mọ anything, ẹ fẹ́ jí nǹkan lára ẹ̀, ẹ wá sọ̀rọ̀ yín di chewing-gum, chewing-gum tí ò ní any value. Tó bá ti jẹ́ pàṣàpàṣà, wọ́n máa jù ú nù náà ni. At the end of the day, ọwọ́ gbogbo yín, window tẹ wà yẹn ṣe máa mú yín lọ́wọ́ ni. Bàbá, I get chance, na you first come for me.
Ìgbà tí Madam Coffee gòkè tó sọ̀rọ̀ pé Wùnmí ti lọ sí kóòtù, ó fẹ́ stop bàbá nǹkan kan bẹ́ẹ̀.
Wait, Prince, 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 may I ask you one thing? Ta ló ní kẹ́ wá sójú window yẹn? Ṣe àti ṣe nǹkan kan ṣe brain yín? Ta ló sọ pé kẹ́ wá sójú window yẹn? Àti tẹ́ bá ti rí platform yìí, in fact, ẹ máa block yẹn. Ó yẹ kí n block yẹn tó ń pè ní Prince yìí ni. Ẹ̀yin bàbá òfò, autopsy ńgbà yẹn tá a ṣe pariwo nìyẹn. Gbàtọ́ gbé bàbá kúrò ní Brekete early time, àwọn bàbá yìí náà ló wà ń bẹ̀ pé ah, ẹ filẹ̀, àlọ́bà mọ̀ nǹkan tó ń ṣe, ẹ ṣe kinní kan. Gbogbo ẹ̀ wá ti bàjẹ́ tán nísìnyí, ẹ sì jókòó rídìrí síbẹ̀ because nínú ìbàjẹ́ lẹ máa ti rí jẹ, àríjẹ́nu dàrú, àríjẹ́nu bàjẹ́. Kẹ́pẹ́ra yín Prince, Prince àgbàlagbà, ẹ mọ èjì tèmi gan náà. Tá a bá ń show respect based on pọ́ kọ́ wa dáadáa lórí app yìí, kò mí pé kálukú ò mọ nǹkan tó ti ṣe nílé ayé yìí o. Àwọn éèjì yín, àwọn bàbá éèjì yín, wọ́n máa ń dúró sẹ́gbẹ̀ẹ́ wa, máa wò ìrírí ayé ni.
Ta ló máa Respect ó retí kí n gbọ́ bí ojú wọn máa bó lálẹ́ yìí.
Ẹ wá ń sọ pé àwọn kan wá ń fi abi ọ̀nà mú ìwà wọlé. Ṣé ẹ̀yà àti mú ìwà olè tẹ wá jàǹbí yìí tá à ń pariwo ló ń dùn yín ni àbẹ̀wò? Tó bá jẹ́ pé ọmọ yín ló kú, sẹ́yìn lè pàbúrò yín kó máa handle owó ẹ̀? Question tí mò ń béèrè nìyẹn. Kọ́lọ̀ máa fi gbogbo kinní yẹn fi máa da fún gbogbo wa. Tó bá jẹ́ pé ọmọ tiyín ló kú tó jẹ́ bíi Mohbad, sẹ́yìn lè ní kábúrò tiyín, àbúrò yín, torí pé ẹ̀ kápẹ́ńtà ni yín, ẹ lè ní kábúrò titi yín, àbúrò yín kó máa handle owó ẹ̀? Àwọn yìí, family wọn máa need owó, wọlé fún family lówó o, bọ́ wá dowó ọmọ lọ́wọ́ nísìnyìí. Ẹ wá aid and abet criminal family, family that never stood for anything that stand for justice. Wọ́n ń bo gbogbo ẹ̀ mọ́ra ni. Wọn ò tí ì rí nǹkan tó pọ̀ mọ́. À ń pariwo síta, ẹ̀ ń shut wa up. À ń sọ̀rọ̀ mú ìwá, a sọ̀rọ̀ bàbá Mohbad mọ́ ní ìsinyìí, ọ̀rọ̀ mú ìwá là ń sọ. Ẹ̀ tún ní ká má sọ. Ó dàgbé nǹkan kan ti ń ta yín lórí. If you come for me, I go come for you gan. Freedom of serious speech, na you start. If you come for me, say I dey do my own now, dey block me, dey block me like this. Sẹ̀lẹ̀ ẹsẹ̀ accountability, accountability tẹ fílẹ̀ ń gbà yẹn, òun nìyí. Na yín all of you dey gum to. Tẹ̀lẹ̀ ṣe jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣe bàbá yẹn, bàbá Mohbad, tẹ́ ṣe ń push gbogbo bàbá yẹn, tẹ́ ń push ẹ̀ under the bus, time yín náà máa tónú ayé yìí. Equal reward nǹkan tẹ́ ṣe sí bàbá yẹn, ẹ̀yin náà máa gbà á. Ẹ wá jókòó sí app, ẹ ń parọ́ pé àwọn kan ń béèrè accountability. Ẹ mọ àwọn tó ń béèrè accountability. Ṣọ́ọ̀bù yín dákẹ́ dárúkọ Papariano, ṣọ́ọ̀bù yín dákẹ́ dárúkọ Múyìwá, ṣọ́ọ̀bù yín dákẹ́ dárúkọ Aries àti gbogbo àwọn people yẹn kẹ́ wá fún wọn. Kò ní dá fún ẹ, Bọ̀sùn Bọ́lá, kò ní dá fún àwọn ọ̀ràn ẹ. Olóṣó, olóòórùn làwọn people yìí, man. You dey come here come dey write kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. You too face your life. Àwọn ọkọ yín dà? Àwọn ọmọ yín dà? Kí lẹ ti gbé ṣe ń lé ayé tá a lè fi sọ pé ẹ̀yin nìyí in your age? Àwọn olórí burúkú, you dey come comment section come dey write o lè ní ẹsẹ̀. Kò ní dá fún ẹ, Bọ̀sùn Bọ́lá, torí pé o kọ́ síbẹ̀. Kò ní dá fún ẹ. Tó gbọ́ tó bá ti ń dáwọ́lé láti wákàtí lọ, a máa gbòdì ni. Wàá rí nǹkan burúkú, wàá rí e. I no come for you, na you first come for me. Lẹ́ni yìí, lọ́jọ́ Thursday yìí, kílẹ̀ ní tó ṣú, wàá fẹsẹ̀ kọ, wàá ṣìṣe inú ayé. Ẹ̀yin olórí burúkú yìí, you no fit comot my name for your mouth. Wetin concern you? Ṣé mú ìwálẹ̀ ń ṣiṣẹ́ fún ni? Ooo, òótọ́ ni, kò possible náà kéèyàn máa ṣe justice pẹ̀lú Múyìwá fún 2 years, kẹ́ má ti máa send òbò sí. Ẹ dẹ̀ máa ṣe gbogbo kinní yẹn privately now. Àwọn wèrè, Ká má ti dárúkọ Gùrẹ́sì ni òbú wọn máa ṣe bí wọ́n máa gbọ̀n kiri ní lórí comment section. Àwọn àgbàlagbà tó ẹ kò sí kankan náà people tó ní any good thing tó ti gbé ṣe nínú justice yìí ju pé kọ́ ti bàbá Mohbad débi tí bàbá yẹn délé nìyí. Àwọn ọmọ yìí máa jẹ̀yà, yín gan máa jìyà, àwọn yóò fò. Ẹ wá jókòó sí app, ẹ jókòó sórí TikTok, ẹ ń jókòó sórí TikTok, aiding and abetting, destroying people's life. Justice that is as easy as anything, ẹ wá sọ di ẹ sọ justice is nǹkan tí ò possible, torí olè tẹ fẹ́ jà náà, torí relevance tẹ fẹ́ rí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló yẹ kó ti yẹ bàbá yẹn, ẹ ti bàbá yẹn kúrò ńbẹ̀, ẹ wá ti sẹ́nu ẹkùn. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe sẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ wù nú justice yìí, Ọlọ́run á fi dá fẹ́yìn náà. Ẹ ní rí nǹkan rí rere ṣe yàtọ̀ sí rí ìwọ́de justice yìí.
Àṣẹ.
I no go block am. I no go block your comment, Bosunbola. I wan make the whole world see your stupidness. Kátẹ̀ sọ pé mi wá emotional, ṣó yẹ kí bastard yín pẹ̀lú tẹ́ tó ṣe gbọ̀n yín, tó ṣe gbọ̀n yín títí títí lé ayé. Ọkọ yín dà, ọkọ yín dà? Ṣó yẹ kẹ́nìkan lọ́kọ kó máa ṣe bí wèrè kiri báyìí? O lè ní ẹsẹ̀ lẹ̀. Ṣé ìyáláyà rí account number mi rí? Bọ̀sùnbọ́lá, olórí burúkú, obìnrin òfò, àwọn àdánù obìnrin, àwọn obìnrin tí ò kí ń support ọkùnrin láti ṣoríire, àwọn obìnrin tí ò kí ń jẹ́ kọkùnrin gbélé ayé pẹ́. Ẹ ní ṣe oríire, olórí burúkú ìyá. Thank you for removing am. May we continue jàre.
Mo gòkè láti correct pé kò yẹ ò possible. Number one, wọ́n tó fẹ́ stop o family Anthony.
See these stupid people o. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní máa wá justice nígbà yẹn, wọ́n sọ pé family o, wọ́n sọ̀rọ̀ family. Àwọn olórí burúkú yìí o, wọ́n ti ti bàbá yẹn ní ìsìn yìí, wọ́n wá sọ gbogbo ẹ̀ di family torí pé mú ìwà sọ̀rọ̀ ẹ̀ di head of family. Ẹ̀ ní ṣe oríire. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún Mohbad yìí sẹ́, last time tẹ́ máa ṣe ṣe nínú ayé nìyí, àdàbí tẹ́ bá yẹ pé rere lẹ ṣe fún bàbá yẹn lókù. Àwọn máa bèèrè lọ́wọ́ mi pé ẹ kí ló kàn, kí ló kàn mí? Ṣe ya wèrè ni? December 2023, ẹ béèrè pé kí ló kàn mí gbà yẹn. Ẹ ní ṣe oríire. Èpè ló yẹ kí n máa fún yín, but no worry, na small small we go dey give you. Àwọn ọmọ, àwọn wèrè àgbà òfò. Papariano tó ń bú bàbá Mohbad lẹ́ni, ṣó ń bú bàbá Mohbad lásán ni? Ṣèbí torí pé torí shit tẹ́yìn wèrè yẹn ṣe tẹ́tí bàbá yẹn ẹ́.
Má ṣe pè mọ́ ọ. Tó wí yẹn arọ̀ àárọ̀ mọ́.
Sakuma.
O lè má ṣe pè mọ́.
Àmín.
Tó wí yẹn arọ̀ àárọ̀ mọ́. Àṣẹ.
Àmín.
O gbọ́dọ̀ ní evidence. Ṣé ọ gbogbo àwọn crook lawyer ló kún ta, wọ́n kàn máa advice láti jẹun ni àwọn the charge and bail.
Ẹ máa gbọ́ o, Prince yìí mọ̀ pé crooked lawyer wà ń ta. Bàbá yẹn ti wọ́ sọ́wọ́ méjì, a check kankan náà àwọn méjèèjì yẹn. Bàbá yìí mọ òótọ́, ó mọ òótọ́, ó mọ̀. He knows that there are bad lawyers, that you cannot leave, just employ a lawyer and leave them. You have to check them, you have to hold them accountable. Accountability. He's saying it with his own mouth, but he's not able to do it for Baba Mohbad just because of the evil they want to do. Kí ni difference team Wunmi àtàwọn idiot yìí? No, normally no, too much love máa ń pààyàn. Ah ah, bàbá náà mọ̀ pé oyin làwọn, ó yẹ kó mọ̀ pé gbogbo àwọn people yìí, èèrà èèrà ló pọ̀ jù nú wọn. Many of them do not mean well. Wunmi ti sue bàbá Mohbad, kí lẹ ṣe sí? Akábíyèsí gbé bàbá petition, bàbá gba kínní wọn, Gurexi passport lẹ́wà after. Did you do anything about it? Did you type on Brekete pé Brekete o help bàbá Mohbad to resolve his petition? Did you talk about it? But wọ́n pile up litigation fún bàbá yẹn so that wàá lè yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, so that the man no go get any point to run to than to run back to Muyiwa. Same thing they did for Mohbad. Àdàbí tó bá yẹ nǹkan tí mò ń sọ yìí irọ́ ni, àbí àdàbí nìkan làwọn ọmọ yín ò ní wọnú situation yìí, tẹ́yìn náà máa dibi tá a máa dáwó fún yín. Ẹ tán life, any one of you tán life. Bọ̀sùnbọ́lá olóṣó, tán life wà á.
Wọ́n máa
O ní láti tán life, as in, o ní láti tán life kó sọ nǹkan tó mọ̀ ń pa mi. Enough for you to come and write that shit. Ọwọ́ tó dẹ̀ fi kọ́ kinní yẹn náà, wíkìlò máa mú ẹ bẹ́ẹ̀. Àwọn ọ̀kà, àwọn àjẹ́, àjẹ́, àjẹ́ ló máa ń ṣe tó ṣe máa ń ṣe yìí.
Àṣẹ pẹ̀lú wíkìlò.
Kí ni difference ẹ̀yin àtàwọn Ìyábọ̀ Òjó?
But I still prefer them Iyabo Ojo to these animals, because àwọn yẹn wọ́n jáde confidently sọ pé nǹkan táwọn ń ṣe nìyí. Àwọn eléyìí ń fi ó fi dúdú sínú tu funfun síta ni now. Something that is very clear, something that is clear. Gbogbo àgbà yẹn sọ pé kinní yìí ra ó wrong, VDM rí pé ó wrong, Brekete rí pé ó wrong, ẹ̀yin sọ pé ó right. Tí family ṣe fẹ́ nìyẹn, ẹ̀ ní ṣe oríire. Family tìyín náà máa fẹ́ bẹ́ẹ̀, ọmọ ológo family yìí náà ó máa fò ṣọ́lẹ̀, á kú, á kú. Ẹ̀ ní ṣe oríire, àwọn wèrè.
Ọ̀nà kún ìgboro, wọ́n fẹ́ jẹun náà, wọ́n dẹ̀ máa sanwó ọ́fíìsì.
Ṣé ń gbọ́? Wọ́n fẹ́ jẹun náà, wọ́n dẹ̀ máa sanwó ọ́fíìsì. There are fake lawyers, they want to eat and they want to pay office. This man knows the truth. Sakuma ó mọ the truth. The same people, they no wan make Baba go VDM. The same people, they no wan make Baba sign. The same people, they no wan make Baba do anything. But Wunmi is doing every other thing. She's going to litigation court, she's going to probate court. Everything dey go on well.
Yẹn wọn ò lè fi àwọn lókùntà, wọ́n kàn máa advice láti jẹun ni. Àwọn the charge and bail, gbogbo ọ̀nà kún ìgboro, wọ́n fẹ́ jẹun náà, wọ́n dẹ̀ máa sanwó ọ́fíìsì. So wọ́n kàn máa advice ọmọ ẹ lóríṣiríṣi ni. So how will possible you are not married to this person?
Okay, Muyiwa that opened the legal. Okay, are you saying that it's a charge and bail lawyer that is working for Muyiwa as well to put him in admin? He no do mistake in that one. Kò kàn fi jẹun. But seat náà is creating a seat for Wunmi after DNA. DNA wey take 3 years, wey everybody know say there is something hanging around that DNA. You say come say you create a seat. That one too na mistake. But in order for us to do the right thing, write petitions and do every other things in justice for Mohbad, San Shitu, San Odum, abi Barrister Odumosu, what did they do? What wetin you? Oh, all those ones too na charge and bail. San Shitu na charge and bail. Ẹ má worry, màá play gbogbo fídíò gbogbo yín. I get all of them. The way you sit down for platform, plan everything. That accountability, na only Baba Mohbad no go collect do accountability, but all of you for this TikTok, una go do am. Ìwọ tó dẹ̀ sọ pé ó lè ń bàbá ẹ náà, wàá bí tí receipt, wàá mú receipt ibi tí mo ti gbowó lọ́wọ́ ẹ, wàá fi receipt yẹn hàn ẹ́. Business tó wà láàrin èmi àti wèrè ẹ, ibi tó ti send ever send gift sí mi rí, àwọn olóṣó, olóṣó arúgbó.
Wọ́n dẹ̀ wá ní, "Okay, we are not saying you are not part of the family, but go and do this, go and do this." Òun sá.
Can you hear? Muyiwa is saying that we are not saying you are not part of the family, but go and do this. Is that even making sense in a criminal case? Pé o ṣé o, o ṣé o, ìwọ náà ló rọ́mọ wa last. Àṣà ti sọ pé òun ṣara, a sọ pé òun ṣara wa, but go and do this. For real? Like for real? Is that where Yoruba land come reach? Sakuma, is that the new tradition of Yoruba land? Say make we dey lead ourselves astray. Make we dey lie to ourselves.
Máa ya wèrè màá ní. Àní Múyìwá àti Gòrẹ́sì, àwọn náà lead Joseph Aloba astray. Àwọn náà lead astray because, ah, níjọ́ yẹn táwa nú mọ́tò sẹ́, about four points that I will bring out. Ah, Gòrẹ́sì máa ní kíní Gòrẹ́, ah, máa wò pé Gòrẹ́sì yìí, agbára wo ló ní? Common sense wo mo kàn ra filẹ̀. Josie knows what I'm talking about. Joseph Aloba knows what I'm talking about, and that is where he led him. Èpè tí Joseph Alọ́ba kọ́ṣẹ́, ta ló lọ bá? Gòrẹ́sì kan ló lọ bá. Òun náà ló tún máa padà lọ bá òun àti Múyìwá. Ẹ ṣebí Gòrẹ́sì náà ló lọ bá Múyìwá náà lù síṣẹ́. Let them continue advising him wrongly. Let them continue advising him wrongly. Àwọn náà ló máa lọ bá.
Sakuma mi ò gbọ́ tẹ́lẹ̀ sẹ́, ẹ jẹ́ ń gbọ́ àwọn bàbá àgbàyà yìí. I no follow you talk anything. I no know all this baba before. Where you dey mention my name? Ṣé àgbà titi yín, nǹkan tó ní kẹ́ fi máa ṣe nìyí? Pé táwọn ọmọ kékeré bá ṣe bí ọmọ kékeré, kẹ́yìn náà máa ṣe bí ọmọ kékeré, kẹ́ máa rojọ́ tsọtsọtsọtsọtsọtsọ kiri. Kojú rí kẹnu dákẹ́. Na everywhere you wan chook mouth and you no get solution to the problem wey dem dey talk for the place.
What's now your value there than say you just dey constitute nuisance on TikTok lórí okú ọmọ orí youth? Àwa ni youth, na we be youth. Bola Ige die, you no fight for am. Fela dey kill am, na hail you hail. You go see am, e go come out dey shout, "Oh, kini kan," but justice, dem no fit find am. Shey no be failures of an adult be that? Àwọn wèrè. Gbogbo yín lẹ máa jẹ pàṣán lọ́wọ́ mi lẹ́yọ kọ̀ọ̀kan. Na this mouth we go dey use dey talk am. Ẹ tán life, ẹ ṣí life, ṣe bẹ́yìn náà fight ni ó yá káwọn ẹ̀ńtẹ́jẹ̀ máa gbé lára ẹ̀.
Right wo ló wá ní láti lè gbé wọn lọ sí court? Nǹkan tèmi fẹ́ correct ń bẹ́ẹ̀ ni ẹ pé kò ní any right, bí nǹkan kó ṣèyàwó gan.
Kò ní any right, bó kọ sínú newspaper, newspaper gbà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ publish ẹ̀. Anybody dẹ̀ tí sue ẹ̀ pé kò ní pé kò ní any right, but ẹgbẹ́ ẹnu dákẹ́ síbẹ̀. Ẹ̀ ń bẹ́ẹ̀ sọ pé àwa ń béèrè accountability lọ bàbá. Ṣé ẹ ya wèrè ni? Ẹ̀yin lẹ dáwó síbẹ̀? Ṣẹ́yìn lẹ jókòó advertise ẹ̀? Torí ẹ̀ ṣe máa ń jẹ́ kí Papariano máa ráyè máa sọ̀rọ̀ sí àwọn bàbá yẹn. Ṣé ó yẹ kí Papariano máa lè máa sọ̀rọ̀ sí Joseph Aloba for any reason, tó bá yẹ pé brain tẹ̀yin bàbá yìí ṣó ń ṣiṣẹ́ dáadáa? Ẹ̀yin bàbá tẹ̀ ń pera yín prince prince, green green, tẹ́ kóra yín jọ sórí app. Àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni. Àgbà wà nínú justice for Mohbad. Fracas worst sí, because imagine this man, if you did not mention my name, I have always been giving you na respect because I don't know you anywhere. Ìgbà táwa ń gba petition, níbo lẹwà àárín yín náà? Ṣe lè jáde ni? All of a sudden nísìnyẹn wá ti fi fracas divide the movement, lack of accountability divide the movement. No worry, no worry.
Kò fún ní 100% nílé ẹjọ́ wípé òun ni attorney property ọmọ yẹn. It's not done anywhere.
So are you telling me pé lọ́ọ̀yà ẹ̀ tá à ń rí tó wà very active, that have been doing, Wunmi lawyers that have been doing things so far so good, that we are all screaming that it seems that the bar association is open to favour only Wunmi and her lawyers? Are you telling me they are going to be making mistakes in all their applications that we are seeing, but you are condemning it, watering it down with mouth? Old man. Àwọn idiot ló jẹ́ kí Papariano máa bú bàbá mi now. So why tí mi fi lè bú wọn? Sórí àwọn sáwọn eléyìí tó bàbá ni, sáwọn eléyìí lè níbo èjì ló àwọn eléyìí kí ló ń ṣàwọn people yìí gan-an? Gbogbo ilẹ̀ máa jẹgba lọ́wọ́ mi, àti tó sọ pé òbò tó wá fi òbò ẹ̀ type sórí TikTok yìí, gbogbo ilẹ̀ máa jẹgba lọ́wọ́ mi. Gbogbo yín ni. No, at the end tí máa dí pẹ̀lú yín tán, all of you go turn host. I promise you, for this app, all of you go turn host, because you go really need where you go play my 3 hours dragging of you to analyse and to fit reply me back. Ẹ understand? Ayé yín dẹ̀ ti ń bàjẹ́ díẹ̀díẹ̀ nìyẹn tẹ́ bá mọ̀.
Bẹ́ẹ̀ tí nípa ọ̀rọ̀ tibí tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀, ẹ mú ìwá kinní kan, òun ló ń correct bàbá, òun ló ń ṣe kinní kan. Mo ní.
Ṣé Múyìwá kọ́ ló ń correct bàbá? Prince, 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 kò ń ṣèjà. Ṣé Múyìwá kọ́ ló ń correct bàbá? Tí ó bá kí ń ṣe Múyìwá, ṣẹ́yìn ni? Ṣé na you dey correct the bàbá? Ṣé bàbá Mohbad go know lawyer, he go know law, he go know all of these things, they go kill his son? This man cry out say he need help. You can't turn that help to weapon. You can't use that help turn am to weakness. Gbogbo yín sẹ́, tó bá jẹ́ pé rere lẹ ṣe nu movement yìí, you na go see good. But if na bad thing you do towards this Baba Mohbad, from today, from today, from today, if truly yes say God himself gave his son to his the son to a carpenter, Joseph carpenter, from today henceforth, everything you now lay your hands on, so far that you continue to wish this movement wrong, your advice are wrong, and everything that you are doing towards in this movement, your input, your influence is taking this movement to destruction. Your life will start to be destroyed. The people that trust you today, they will not trust you tomorrow. The people that trust you today, the people that respect you today, the people that you have invested all your life for them to assist you, because we can't live this life alone. That is why Aloba needed any one of us.
If na say we fit live this life alone, we fit do everything alone, you think say he go come here? He go do him things níbi tí carpenter ẹ mọ ó máa ṣe. But in order to deal with some things in life, you need people. But can you choose good people? No. The man has been around bad people and you have led him to this. And I'm swearing for all of you now today, sẹ́, tó bá jẹ́ pé rere lẹ ṣe nu movement yìí, èrè á bá yín. Tó bá jẹ́ pé ibi ni, from today henceforth, from today, from today, ibi máa bẹ̀rẹ̀ sí ni máa ṣẹlẹ̀ nínú ilé àwọn, inú ilé yín àti ilé àwọn ọmọ, àwọn ìdílé yín. Wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sílẹ̀ ẹnu ilẹ̀kùn ẹ kò lè jẹ́ lọ́ba nìkan, because ẹ ti sọ TikTok gan di ilé ọ̀fọ̀. Na Mohbad, Mohbad, Mohbad case wey we suppose do in 6 months, one year, ká ti sort it out. Everybody now turn to obstruction, obstruction, obstruction. You go see bad lawyer, they go dey talk say no, na baba dey instruct am o, but na you dey pay am. But na baba dey instruct am and they dey talk say the baba no wan make e do that one. How come? How come? Gbogbo yín lọ́lọ́run máa fìyà jẹ lágbára Ọlọ́run. Ẹ ní mọ́dún yìí jẹ lágbára Ọlọ́run.
Torí Múyìwá wá sí báyìí, Múyìwá lè sọ̀rọ̀, and we people, we have corrected him. We should not say that anymore. Nípa
Oh, so you have access to Muyiwa. Can you please bring Muyiwa to the public for him to come and do accountability of the GoFundMe that went directly to a GoFundMe set up by him that he used to obstruct justice? No worry. We will see wetin God. I know say na God bring many of us come this movement. No worry. No worry. Where God dey carry us go, me sef I no know. But no worry. To destroy darkness, e dey part of it, and we go destroy you. No be say we no talk say make you no try now. You na don try. You don do wetin you wan do. Autopsy, ẹ ti destroy ẹ. Toxicology, you made it like it's not even possible to get justice. Yes, congratulations to you. You called my name. And the fact say you don call my name now, I go come for you hard. Prince, ìwà mi tí ò dá yẹn, ẹ get, tí mi lè hide yẹn, màá show ẹ fún yín. Á dẹ̀ gbóná lára yín. No worry, this platform now, I no fit put your picture for black, for back, but me, I don challenge you, open life. Bọ̀sùnbọ́lá tó wá fòbò type, ìwọ náà open life. Evil people. If na say you be good elders, what have you done so far? Like, so far so good that we can hold to your name to say, okay, nǹkan táwọn bàbá yìí ti ṣe nìyí, àwọn bàbá tó ń support bàbá Mohbad yìí o, nǹkan tó ti ṣe nìyí. Instead, ẹ sọ justice for Mohbad di ẹ dáwó fún bàbá, ẹ dáwó fún bàbá, ẹ dáwó fún bàbá. Ẹ fún bàbá yẹn justice, but ẹ ṣe ẹ dáwó fún bàbá. His son has made billions. What have your own children made? Nothing. Suffering, still collecting money from you. That is why you are still struggling to try to pick up pieces of crunches from the royalties of his son. He doesn't need you. What he needs is justice. Justice for his son. Ẹ wá sọra yín di wèrè. No worry now. Mo believe pé Mohbad sweat fún kinní yẹn ni, and it will not go to the wrong place. Ó ti sọ pé ẹ ti ń ṣe tipẹ́tipẹ́ that this will be your last.
Ìyàwó wa ní tó bá gba kinní kan, gbogbo property ló máa jẹ́ ti àti correct ẹ̀. If you have any personal anything against Muyiwa, go and face Muyiwa.
So Prince, na you I come face. Olórí burúkú Prince, ṣé na you I come face wey you dey mention my name? So if I dey talk about Muyiwa for this app now, na you. If I dey ask Muyiwa for accountability, na you go dey respond. Ẹ ní ṣe oríire, ẹnu yín ẹ máa wọ́ ni.
Ìyẹn ni jíbèbí ẹ ṣẹ́rí ẹ̀yọ ṣẹ́rí ìyá ẹ bá mi wọ́ọ̀nù.
Can you see? Ṣé tí ń rí bàbá, àwọn bàbá tó máa ń dájà lẹ́nu family nìyí? Kí bàbá ó di bàbá tó pe rẹ̀ lárúgbó yìí kó máa ṣe, kó máa tún máa bá G-Babe. Ṣé ó yẹ kẹ́ ẹ mention G-Babe ní kẹ́ ẹ ti ń persecute Sẹ̀lẹ̀? Ṣé ó yẹ kẹ́ ẹ mention G-Babe? Torí pé G-Babe wà lórí app yìí. Ẹ dẹ̀ lè káwọn ọmọ tí yín wá síbi kọ́ wá máa tap, kọ́ wá máa jókòó, kẹ́ lè máa control wọn. Ẹ ti ya wèrè.
Mi ò rude séèyàn o.
Tí bá ń give submission mi, mo mọ orí platform tí mo lè lọ.
Àwọn daddy wa, ẹ káwọn ẹjọ́ tó lọ.
So mi ń fẹ́ kéèyàn máa attack mi ọ̀ kó máa fẹ́ máa dárọ̀ mọ́ mi lẹ́nu anyhow. Ọ̀rẹ́ nu mi ò dá o.
Ẹ má
So mo kàn ń wà careful ni o.
Mo ti challenge yín, mo fẹ́ gbọ́rọ̀ ẹnu yẹn kí bloggers gbé. Bàbá, mo fẹ́ rọ́ ọ̀rọ̀ ẹnu yín, ẹ kàn tán live. Ẹ dẹ̀ lè share sí mi gan, màá wá bẹ̀, màá wá gift yín. Mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, ọ̀rọ̀ yẹn ẹnu yín tí ò dá yẹn, ẹ wá sọ. Ẹ ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. E no go good if you stop, because route tẹ́ fẹ́ lọ nìyí. Ṣèbẹ́yìn ni defender of Muyiwa, ẹ̀yin ni legal defender ẹ̀, ẹ̀yin ni TikTok defender ẹ̀. Come out. Shame, shame on you.
Má bínú, a ṣe ń kóra wa pẹ̀lú. Ẹ má bínú, ẹ má bínú.
Because when somebody oh tí ẹ ní mo ibi tí ẹ máa land sí.
Hello, hello, daddy. Hello, daddy. Ẹ mọ wọn mi jíbe mi. Ẹni tó bá like ló máa ń reverse. Ẹni tó bá like ló máa ń wá fún.
Wọ́n kàn wá fún mi, wọ́n kàn wá fún mi, wọ́n kàn wá fún mi náà. Mi ì dẹ̀ like nǹkan bẹ́ẹ̀.
Wọ́n like.
Crocodile, come in here. I'm warning you for the last time. Don't ever, you see that four letter word called Sele? Don't ever, as far as justice for Mohbad is concerned, don't ever mention my name in your comment again. If you want to defend Muyiwa, go to hell with him. I don't fucking care who Muyiwa is. E no go better for you and your Muyiwa. But don't ever attack my opinion in justice for Mohbad. Don't ever. If you dey talk say you dey defend Gurexi or Muyiwa, e no go better for you. But don't ever add me to your comment. Na last warning I dey give you. Na last warning me I dey give you. Na Sele dey talk. Crocodile, I dey tell, I dey talk am now.
Ni bóyá àwọn lẹ́wọ̀n fi ṣe ìyàwó kẹrin.
So nǹkan tẹ̀mí kàn ń try láti sọ fún àwọn boys yẹn ni pé, ah, no Sẹ̀lẹ̀.
Bàbá, àwọn boys kankan, ẹ má jẹ́ kí n gbọ́ boys lẹ́nu mi, lẹ́nu yín. Don't ever. Èmi àti yín ò play ball nínú kínní àjọṣeré yẹpẹ̀. Don't ever.
Òun pe over 30, òun pè ní boy.
Kí ló máa ń ṣe àwọn bàbá yìí ná? Èmi ni boys.
Ta ló pè sí? Nígbà wo ló tiẹ̀ dé? Nígbà wo ni Prince yìí dé?
Prince tí ò lè dá nìkan settle quarrel láàrin àwọn èèyàn tó ń jà láàrin wọn, kò lè pé gbogbo wọn settle ẹ̀. Òun gan dá wàhálà lẹ̀ láàrin wọn at this time. Ṣàgbàlagbà lélẹ́yìí. I know how many peace resolution I don do for this app tó yẹ pé máa tún bash mi pé ká tiẹ̀ lè kọ̀ ní ká lè focus. But bàbá, ah, Prince, àánú yín ṣe mí.
Nǹkan tó ń sọ yẹn ò right, ó sí ń bẹ̀. Baba is not fighting for
Are you there?
royalty. Baba is only
Can you hear? Can you hear him now? This is a liar. I said Muyiwa is fighting for Mohbad's royalty. Is that not evidential? In all the press release in the last 2-3 weeks, is this words not evidential? Where did I say Baba is fighting for royalty? I said Muyiwa is becoming an admin. He has made himself an admin. He wants to be an admin. He's fighting now for royalties. Wetin concern me with Baba? Ó wá lọ twist ẹ lórí platform yẹn pé Sẹ̀lẹ̀ is saying Baba is fighting for royalty. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Nǹkan tó pọ̀ ọmọ bàbá yẹn ló bàbá yẹn lòun fẹ́ mọ̀. Prince, wetin kill Mohbad? Prince, Prince, wetin kill Mohbad? Tell us. Tẹ́bá tẹ́bá tẹ́bá, if you dey talk say you be àgbàlagbà, àgbàlagbà, use your àgbàlagbà. Ṣẹ́yìn náà ò ní connection ni? Ṣé èjì yín kan Sanwó-Olú ni? Ṣèbí age mate ni yín? Ṣèbí òun governor? Ṣé ẹ ṣe lè pé ṣé ordinary president lórí méjì ni? Àfi torí tiyín bá ti gbàbọ̀dé lókù. Àwọn bàbá wèrè, àwọn bàbá òfò.
Is only guide.
Na only fight dem fit use their own head front.
The royalty, pé àwọn ohun mi fẹ́ gba royalty yẹn mọ́ lọ́wọ́ òun àti Ìyábọ̀ ni. Bàbá dẹ̀ ní láti stop wọn.
Ẹ jọ, Sakuma, nínú newsletter tá a rí yẹn, gbogbo lẹ́tà tá a rí, did you ever see Iyabo Ojo's name or her foundation in any of it mentioned anywhere?
Máa play o.
Bàbá ìwà ń sọ pé Ìyábọ̀ Òjó ló ń fight fún royalties. Royalties wo Ìyábọ̀ Òjó ń fight fún nu lẹ́tà tẹ́ rí nínú independence?
Àwọn onírọ́ òfò. I no go dey keep quiet now.
That's not fighting.
Be like say as una dey talk my matter, I go dey respond to you. Kẹ́ lè kẹ́kọ̀ọ́. Because ó dà pé brain oògùn ti wọnú brain yín, àwọn oògùn tẹ́ ẹ̀ lò yẹn ti pọ̀ jù.
Reality. So ẹ má change narrative. So nǹkan tí mò ń try láti sọ fún wọn nìyẹn. So tó bá dẹ̀ ti ń fly narrative ẹ̀, tẹ́ ẹ̀ bá ti correct ẹ̀, báyìí wọ́n máa gbé káàkiri nìyẹn. Bàbá wa justice mọ́ ẹ, royalty ló dẹ̀ ń sáré káàkiri fún.
Prince, make I advise you, go TikTok, go Instagram. You understand? Open Instagram account. Gbogbo ibi tó ti ń abuse Baba Mohbad at nínú comment section, go there, go dey defend am. The way you dey do now for here, old man, go to Instagram, go the comment section. Nígbà tí sọ pé bàbá yẹn wá kínní, go there, go dey respond to them. Àwọn bàbá òfò.
Ẹ kinní kan igbá kan.
Daddy Prince, bí ẹ sọ kankan.
Má.
Ní àná, tẹ̀lẹ́yìn bú bàbá.
Kò ní dá fún ẹ gbàkọ́, coach, kò ní dá fún ẹ, ò ní ṣe oríire. And I challenge you, if you no bring where I abuse baba, ò ní ṣe, àwọn ọmọ ẹ ò ní ṣoríire, ò ní ṣoríire. Tó ṣe parọ́ mọ́ mi yẹn lọ́wọ́, máa parọ́ mọ́ àwọn ọmọ ẹ nínú ayé yìí. Coach and Layo Cute tó ṣe kọ́ síbẹ̀ yẹn. Now Sele has made them lose focus on dragging Wunmi on the DNA. Layo, the way you type am for that comment section, ò ní ṣe oríire. Gbogbo yín mo tilẹ̀ ní láti drag yín lẹ́yọ kankan. All of you go collect. I know you, I know all of you, enablers of evil people. Láyọ̀, ṣé ó kó Gùrẹ́sì ló ń ṣe ẹ́ bálabàla torí ẹ̀ ò fi pé ni? No worry.
Ní àná.
You know say TikTok na leveler. Dustbin ní TikTok. I go help you put your shit out there. All your comments since the time wey I first talk accountability, the way you run after Westo, tó ṣe bí ọ tẹ́ ẹ ṣe bí olórí burúkú làwọn people yìí náà, àwọn obìnrin, especially àwọn orílẹ̀ Láyọ̀ Cute yìí. He say now Sele has made them lose focus on dragging Wunmi. You must be stupid. You must be stupid. Now you buy data for me. Now you bring me come TikTok. Why you no fit open your own platform? They drag Wunmi for DNA. Olórí burúkú. Olóṣì. Àwọn wèrè. Àwọn obìnrin tí yóò lè proud of obìnrin nìyí. Gòrẹ́sì máa ṣe nǹkan burúkú, wọ́n máa tẹ̀lé kiri ní tán, àwọn wèrè.
Ó ìbú bàbá dáadáa. Ṣé èmi ló fẹ́ wá protect bàbá ni?
Coach, ò ní ṣe oríire. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo bú bàbá yẹn, àwọn ọmọ ẹ wá ṣoríire. Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ mi ò bú bàbá yẹn, tó o kọ̀ wá sọ ọ̀rọ̀ yìí lásọdùn tí ilé ayé ẹ̀ máa fi parẹ́, tó wàá fi kúrò láyé, àwọn èèyàn ní sọ nǹkan dáadáa ń pa ẹ̀ mọ́. Wàá sọ é níbi bí yìí, àwọn èèyàn á wá lọ sẹ́yìn, wá lọ máa fẹnu bà gbogbo ẹ̀ jẹ́ lágbára Ọlọ́run. Àdàbí tí ò bá sá àmì òróró lórí mi lókù, àdàbí tí ò bá sámì òróró lókù lórí mi lókù. Ní gbogbo nǹkan tí mò ń sọ sí gbogbo yín lẹ́nu ni ò ní ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ̀yin olórí burúkú, gbogbo friendship yín, gbogbo closeness yín sá lọ́ba, ṣèbí kẹ́ ẹ lè gbé fóònù kẹ́ ẹ pè náà ni wọ́n drag yín ní kinní kan, ta ni sodamite yẹn? Àwọn wèrè. Tọmọ tí yín bá kú, ṣé Múyìwá family yín, ṣé cousin ló máa handle owó ọmọ yín? Ẹ̀yin olè yìí, ẹ̀ ní ṣe oríire. Coach, I'm calling you out. You are a very stupid woman, very stupid woman. You are a winch. Make I call you that one. You are a winch, a manipulator with whatsoever that you have said here. And I want you to show the proof of where I've abused Baba in the last one year. And if you no show am, e no go better for you.
Ẹni tó sì gbé síta lánàá tó sì fún lẹ́gba, ó ti bọ́ sí.
Ta ni ẹ tí n bá fún bàbá Mohbad lẹ́gba? Ta ni ẹ? Ta ni ẹ? Ta ni ẹ? Ta ni ẹ láti sọ fún mi pé kí n má fún bàbá Mohbad lẹ́gba? Ta ni ẹ? Who you be? That is my question. Who you be?
And I'm challenging you, open your life. If you no open your life, e no go better for you. And respond.
Kan sìn nítorí pé bẹ̀rẹ̀.
If na say, see, if na say these people, tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń ṣe dá yín lójú, ṣe bó yẹ kẹ́ ẹ keep just one name. You know how many times you coach, you don change your name? A máa sáré tẹ̀lé Gúrẹ́sì kiri bí ajá abo, bí ajá abo. Àwọn ìyá tẹ̀lé fẹ́ kọ́, àwọn ìyá táwọn wò ní society nìyí, wọ́n tí ẹ lè ṣe nǹkan kan gidi náà society ṣe bí ìlú náà ló ń dàrú yìí. Kí ló tí ì ṣe? We remember those great women. If there is peace in the house, na the women in the house, kudos to them. Ṣé these ones, ṣèbí fracas lọ jókòó sí àtọ̀dọ̀ láti tó ṣe sórí burúkú náà nìyẹn. All of a sudden, all the if you come for Baba, I will come for you. What have you done that we can actually say in this justice for Mohbad than pé kẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ tó yẹ kẹ mú, kẹ sort ẹ out pẹ̀lú ọgbọ́n, ẹ máa wá sọ di fracas, kí eléyìí máa jà, kí eléyìí máa jà, kí ẹ lè wà relevant? All these people are not relevant in justice for Mohbad now. If fight no happen, how coach wan be relevant? How Bosumbala wan dey relevant if fight no dey, tí ó bá sí fracas, tó bá máa divide left and right? Àwọn wèrè.
Ti domi gbígbóná lé wọn lójú.
Ẹ wá fún Gùrẹ́sì.
Imagine all these stupid women. 3 weeks ago tá à ń sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ and drag bàbá náà ni o, Boris Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mú ó mú positive result jáde láì béèrè one penny lọ́wọ́ anybody. They are trying to water it, the effort of good people. Ẹ ní ṣe oríire àdàbí tó bá yẹ pé ẹ fẹ́ kí bàbá yẹn kó rí justice lóòótọ́ ni. You come dey mention my name, you dey manipulate am, say Sele dey drag baba 2 days ago. Ó dà pé ya wèrè àti ó dà pé ya wèrè. If you no fit carry the evidence of where Sele dey drag baba, e no go better for you. Orúkọ mi tẹ̀ tí ẹ bẹ̀rẹ̀ láti fẹ́ máa manipulate yẹn, ẹ ní ṣí oríire. Ah, kí ló dé náà? Ìwọ wá sí comment section, oníṣẹ̀lẹ̀ olè. Níbo ló ti rí tí Sẹ̀lẹ̀ ti gbowó lọ́wọ́ ẹ? Kò gbé receipt jáde ibi tí Sẹ̀lẹ̀ ti jáde sọ pé ókè o, torí autopsy o, torí kinní kan o, game gan mi play ẹ̀. You come dey tell me you just because you wan defend Muyiwa. I no even abuse Gurexi that day. Muyiwa ni mò ń sọ pé ah ah, gbogbo nǹkan tó ń sọ fún bàbá yìí, Muyiwa ló yẹ kó lè explain. Ó dẹ̀ sọ di something else. Ẹ lọ ń parọ́ lórí platform. Ẹ tún lọ sórí platform yẹn náà, ẹ lè show wọn evidence kẹ́ ẹ tiẹ̀ play voice Sẹ̀lẹ̀. You are alleging Sẹ̀lẹ̀ to be dragging baba. Play his voice now, make people hear am. Ẹ wá ń fẹnu sọ tẹ́yẹ fẹnu sọ ẹ táwọn ọlọ́sìn máa fẹnu bà yín jẹ́ kiri lórí app yìí nìyẹn. Lágbára Ọlọ́run, àfi tọ́lọ́run ò bá pè mí lókù, àfi tí mi náà bá ti sacrifice anything nínú justice yìí lókù, àdàbí tí n bá wá true justice fún Mohbad, àdàbí tó bá yẹ kí mo wá relevance àbówó. Ẹ̀yin wèrè, ẹ wá ń rán ní mouth yín. Sẹ̀lẹ̀ yẹn, ìwà ẹ̀ ọ̀dà, ìwà wo? I know you know me from anywhere you see me. Mo tún ń gbọ́ báwọn kan sọ pé mo fẹ́ wá join critical thinker. Ṣé ẹ ya wèrè ṣá? Ṣé àti ṣé ẹ mad? Ṣé ẹ stupid? Critical what? Do I look like someone that join groups? I'm big on my own, big. Sele SA accountability, go check am. Na the only thing wey you miss for this movement, if you get it wrong nìyẹn. Accountability, get it into your thick fucking skull. All this failure in justice for Mohbad is because of lack of accountability, and anyone that lacks accountability is a criminal. Olè ní, olè, olè nìkan ló máa ń sá fún accountability, because gbogbo ibi tẹ́yìn náà ti ń ṣiṣẹ́, tí ó bá sí accountability, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ fún yín salary? Tí báǹkì tí yín ò bá ṣe accountability, báwo lówó yín ṣe fẹ́ pé sínú account? Ẹ̀yin wèrè. But just because you wan ridicule that man, ẹ kúkú lè help ẹ. Ṣé kan nu yóò lè sọ pé kẹ ok, kó gba gbogbo statement yẹn, gba gbogbo ẹ, kó ṣe dáadáa, kó package everything dáadáa? Ṣèbí kárìn kápọ̀ yíyẹni yẹni. Ẹ dẹ̀ claim pé you love the baba, don't come for the baba. Say because Sele voice loud. What of those abusing baba on TikTok, abusing baba on Facebook when his lawyer does the wrong thing? Àwọn máa sọ pé Muyiwa ń direct bàbá yẹn wrong. Ẹ máa sọ pé ká mórí wá, ká mọ́rùn wá. Ẹ ní ṣe oríire. Kò ní dá fún Muyiwa, kò ní dá fún Gùrẹ́sì, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń support àwọn méjèèjì tí mo dárúkọ yẹn.
Àdàbí tó bá ń ṣe nǹkan gidi fún justice àti Joseph Aloba ló kù. Àdàbí tó bá scam public ló kù. Àdàbí tó bá gbowó nǹkan ẹyọ kan lọ́wọ́ èèyàn bíi 50 ló kù. No worry, no worry. Accountability now na distraction you get. After that justice tẹ ẹ rò pé bàbá yẹn ò ní get, a máa fi omi, a máa fi ṣàn yín lọ́wọ́. Bàbá yẹn máa get true justice, true justice. A máa ẹ̀ṣẹ̀ wá ṣíwé ìrántí kọ gbogbo yín, ẹ̀yin àgbà ọ̀fọ̀ nínú movement yìí. Ká gbà yẹn, a máa pariwo, "Odumosu is not doing anything. These people na dem dey support." I open account say a gang led by Lagata, say Lagata is working with Odumosu. These people are sabotaging this movement. Ah, leave him o, kìíní kan o. Which true celestial? Ìgbà tẹ́yìn sọ̀rọ̀ katakata tẹ́ ẹ̀ lè gbé evidence ẹ̀ jáde, ṣẹ́yìn ronú true celestial ni? Ìpè celestial ọjọ́ tó tẹ́ pẹpẹ, ìpè tó wà lórí mi yìí ni mo fi ṣépè fún yín. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ sọ ń pa mi lóòótọ́ lóòótọ́ ni mo ṣe, Ọlọ́run á bùkún fún yín. Bá jẹ́ pé wá irọ́ lẹ fi sọ, àhesọ fracas lẹ fi ṣe, ẹ̀ ní ṣí oríire. Ẹ wá ń wá síbi bí yìí, if you are truly a celestial. Oh, so you scared? You are scared. You are not proud of wetin you talk anymore. Ẹ jẹ́ n play voice fún yín.
Ẹ wọn ò lè fi wá wọn sílẹ̀.
Ìwà wo lẹ̀yin ní? Ìwà rere tí Sẹ̀lẹ̀ sọ nìyí? Ṣé wà rere nìyí? Mo bú yín rí ni? But you cannot spread wrong narrative around me. Go and ask about me in this J4M. Everything I'm saying, I record it. I record it and keep record, not because of anything. Tọ́lọ́pàá bá gbé mi lọ́la pé mo sọ̀rọ̀, màá gbé evidence tèmi jáde. Nobody can whitewash or clean or do any shit. And there's nothing I'm using than accountability. Mi ò lóògùn, mi ì lẹ́ anything. Accountability ni mo ní, and I hold it dearly, because Ọlọ́run gan fúnra rẹ̀, ìgbà tó máa dáyé, tó máa dá ọ̀run, when he created heaven and earth, there was accountability, proper accountability. He said, "Let there be light," and there was light. Somebody checked it. Ẹ wá wá sórí app yìí, à ń sọ the right thing fún yín. You are now enabling Muyiwa, you are enabling Gurexi. Ṣé Prince, ṣé tọmọ tí yín bá kú, tọmọ yín bá kú, tó bá jẹ́ ọmọ yín ni Mohbad, tó bá kú, tó fi gbogbo nǹkan lẹ̀ tó tóbi tó yìí, ṣẹ́yìn máa ní kí cousin yín kó wá máa manage property àwọn ọmọ yín ni? Ṣé ìgbà tẹ́ ń gba owó lápò, ṣé cousin yín wà bẹ́ẹ̀ ni? Nǹkan tẹ́ ṣe dùn mí gan o. No worry, ó dùn mí gan, because I used to believe say, okay, àwọn àgbààgbà nǹkan kan ṣì wà lára di bàbá Mohbad, ká máa try, ká máa wò, ká máa wò. But the last thing tẹ́ ṣe, God bless you, feed me and my generation. Èèyàn mélòó lẹ ti feed inú justice yìí? Èèyàn mélòó lẹ ti feed? Ṣé bàbá Mohbad náà ṣe bẹ́ẹ̀ gbé jáde wá ṣe tọrọtọrọ ni? No worry, no worry. Ẹ ti call for war, because whatsoever you did, you subjected me for bully. Vengeance yẹn náà sọ pé that Sẹ̀lẹ̀ is a crazy. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. I don warn you, last warning. If I hear my name for your mouth in this justice for Mohbad, I no mention your name, no mention my name. If dem dey talk about me, me and you no get any personal anything. No come, as in no come. Anti-justice ni me. Leave me alone. No come my show again, no come my platform, no come this platform again. Stay your day, dey your day. Mohbad ló kú, kò ń ṣe bàbá ẹ̀. Gbogbo love ten show fún bàbá yẹn náà, ìkà kọ́ lẹ fi ń ṣe ni. Èwo lóyún ló tẹ̀lé lọ ṣe accountability? Èwo ni yín ló tẹ̀lé lọ síbi the right place? Èwo ni yín ló fojú sínú autopsy? Èwo ni yín tó ṣe ń bú bàbá yẹn tó pẹ̀lú autopsy? Èwo ni yín ló mú as assignment kó wá explain ẹ̀ fún gbogbo àgbáyé? Ọ̀ǹtìgbà tó gbé ọ̀rọ̀ bàbá yẹn dé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ wá fẹ́ parọ́ ẹ nísẹ̀lẹ̀ àti bíntín ẹ̀hún ló gbé accountability lọ sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ ti ya wèrè. Torí ẹ̀ náà lẹ̀ ṣe lè ṣe oríire, because tí yóò bá ṣépè fún yín náà, ẹlẹ́dàáyàn ṣé ẹlẹ́dàáyàn òní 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 ṣé ẹlẹ́dàáyàn àti ṣé ẹlẹ́dàáyàn òní ṣépè fún yín ni. Dem wan come weaponize am. They say na Sele dey ask baba for accountability. I can never change accountability from my life. I've seen success. I've seen success. Like every month, I go count am like this, say this is my plan, successful. This is my plan. The one wey no successful, I go check why. Asking the question why is accountability. But for us to ask injustice for Mohbad, you now cover am, cover am, cover am, cover am.
People dey contribute money, people dey put all their efforts. Àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Ṣebí nǹkan gidi lẹ̀ ń ṣe, kò yẹ kẹ́rù máa bà yín náà. I will feed you and all your generation because I didn't cost for anything, cost for anything opinion. Ooo, ẹ wá gbọ́ voice yín.
Ẹni tó burú mọ̀ òun wẹ̀ ni màá sọ fóun ní ṣẹ́rù wọ́n ti drag bàbá yẹn.
Ẹ sẹ̀lẹ̀ burú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé Prince ó gba ẹnu yín, ẹnu yín yẹn dẹ̀ máa fàya ni.
2-3 days.
Tí aṣọ temple tó ṣe fàya, bẹ́ẹ̀ lẹ́nu yín yẹn ṣe máa fàya tẹ́ bá tún dárúkọ sẹ̀lẹ̀ again.
Nípa accountability yẹn, wọ́n ti rí pé
Prince, ṣé ẹ̀yin lè ṣí company, ẹ̀yin lè ṣí company, kẹ́ ẹ ṣí company 200 million, kẹ́ ẹ kọ́ àwọn èèyàn síbẹ̀, kẹ́ ẹ ní kó má ṣe accountability fún yín ni? Ṣé ẹ̀yin lè ṣe àti ṣé ẹ̀yin lè ṣe? Tẹ́ bá lè ṣe, á jẹ́ pé lórí burúkú ni yín. Ẹ pray pé kẹ́ ẹ tàtà jèrè. I'm sorry, because there is nothing that can work out without accountability. Ẹ wá weaponize accountability pé ẹ sẹ̀lẹ̀ ló ń bèrè accountability lọ́wọ́ Brekete. Are you okay? Na me dey preach to the whole world say don't blame this man for this, this is an ambush. Àwọn kan bú mi pé mo wá ń bẹ, mo wà lórí platform àpàpà, mo ń try láti make peace because I could attack every one of you that day. I just decided I don't want to fight these people. I don't know these people from anywhere. They are being also manipulated one way or the other, and it's true, there was manipulation there. Like àtàjókòó sáàrin yín, ó manipulate gbogbo yín, ó ń lo gbogbo yín, ó ń lórí yín left and right. Later, ṣé gbogbo yín ò ṣe bí ẹ jáde wá máa sọ pé, "Ah, na true ni"?